Ẹ já máa kí gbogbo aráalé ní gbogbo ibikíbi tẹ́ ẹ bá wà. Ẹ mà tún kú àmójúbà wa lórí abala ẹlẹ́ẹ̀kejì current affairs. Òun náà lápètò yìí, ọ̀rọ̀ tó ń lọ òun la mú wá bá yín o. Ṣé ẹ mọ̀ pé a ti máa ń sọ fún yín tipẹ́tipẹ́, a ní tó bá ti ń jáde bẹ́ẹ̀ náà la máa mú wá fún yín. Tó ìpínlẹ̀ Ọ̀ṣun là ń gbà lọ o. Ọ̀rọ̀ tá a dẹ̀ máa sọ, apá kan nínú ẹ̀ ó máa kọjá lọ sí ààfin bàbá wa Ọọ̀ni of Ifẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀, ó ń lọ sí àárín àwọn ògúnnágbòǹgbò méjì olóṣèlú tí wọ́n ń díje du ipò gómìnà nípínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn Adémọ́lá Adélékè Jackson, Governor Adélékè, àti incoming governor Ambo. Oníkálukú wọn, ìpànìyàn tó ń ṣẹlẹ̀ lọ́sùn yìí ó ti wá pọ̀ jù débi wípé àwọn ará Ọ̀ṣun ti bẹ̀rẹ̀ sí ní pariwo pé ṣé torí pé a fẹ́ wà lórí ipò tó jẹ́ pé àmúwálé ayé a dẹ̀ máa fi sílẹ̀, ìpànìyàn Ọ̀ṣun yìí ó ti pọ̀ jù. Òun ló fa nǹkan tá a fẹ́ lọ. Ìròyìn gbé nǹkan kan jáde nípa àwọn méjèèjì, òun la ṣe rò pé àfi ká yà síbẹ̀ ká sì yànnàná àwọn ọ̀rọ̀ náà. Ìdí nìyẹn tá a fi sọ fún yín pé gbogbo nǹkan tá a fẹ́ sọ lọ́tẹ̀ yìí, Ọ̀ṣun là ń lọ. Apá kan tí bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, ààfin wọn ní apá kan máa lọ. Ẹ̀ẹ̀kejì níbẹ̀ òun ni ọ̀rọ̀ ti àwọn olóṣèlú. Ayé gbẹ̀ngbẹ́ kí àwọn aráalé káàbọ̀. Èmi ẹ ṣáyọ̀ǹda tèmi kẹ́ kí àwọn aráalé mo bùn ẹ mo fọlọ́ bẹ̀ yín.
A kí gbogbo ilé ní ẹ̀ka sí fún abala ẹlẹ́ẹ̀kejì ti current affairs.
Ẹ ṣeun, ẹ ṣeun.
A kí lẹ́ẹ̀kan sí o pé a kú ọjọ́ tòní. A dẹ̀ kí ìyá ẹgbẹ́ wa náà pé wọ́n kú ọrọ̀ èèyàn, wọ́n kú ìnáwó lágbára ọlọ́ọ̀bà òkè, ọmọ rere ní ó gbẹ̀yìn gbogbo wa o. A kí gbogbo ilé lẹ́ẹ̀kan sí wípé a kú àsìkò yìí níbikíbi tó bá ti ń gbọ́ wa lórí rédíò ní lórí Facebook lẹ́tí máa wò wá lórí YouTube, níbikíbi tí afẹ́fẹ́ tó bá ń fẹ́ dé. A kí yín pé ẹ ṣeun o ní gbogbo ìgbà. Bẹ́ẹ̀ náà ni mò ń kí Alhaji Quadri náà pé wọ́n kúrọ̀ lẹ́ o, pé wọ́n kú àsìkò yìí o.
Nagode, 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 ó ti tó. Torí ẹ bá ti kọjá abẹ́yẹ báyìí, ìsọkúsọ bẹ̀rẹ̀ nìyẹn.
Rárá, mo lè sọ pé Alhaji láti Agúgù padà sí sí
Ó ti tó, ó ti tó, ó ti tó. Sí géètì kankan, ó ti dáa. Ẹ̀yin aráalé, ayé gbẹ̀gbẹ́ ti kí yín, èmi náà kí yín pé káàbọ̀ sórí ètò. A kí gbogbo ẹ̀yin tẹ́ ti wọlé, a kí yín pé káàbọ̀. Ṣé kó tó nípa máa lọ ṣe ìpolówó, ẹ jẹ́ sáré yànnàná àwọn ìròyìn pẹ́pẹ́pẹ́ tá a fẹ́ mú wá sí ti gbọ́ yín, kí ẹ sáré sọ díẹ̀díẹ̀ àwọn tó jẹ́ àwọn àkòrí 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 ẹ̀. Nígbà tá a bá wá padà dé lẹ́yìn ìpolówó, á wà bọ́ sí àárín gbùngbùn ètò gangan. Tó akíyà ẹgbẹ́ wa o, akílọ́lì mama, akí Ginger, akí Precious, akí Angeli wa, akí Arẹmọlẹ́kún of QH Radio. Lọ́lì mama, ẹ káàbọ̀ sábàlẹ̀ ẹlẹ́ẹ̀kejì lórí ètò, akí pẹ́ káàbọ̀ o. Bákan náà lákì senior prophetess Mama J, senior prophetess Mama J, ẹ káàbọ̀. Ìyá àfihàn ní ìkàkẹ́ pẹ̀lú yèyé àtàyè ṣe, akí pẹ́ káàbọ̀ sórí ètò. Akí Mr Moses D1 láti France, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ bákan náà lákì ìyá àdínní wa, Alhaja Daudu. Akí Mrs Florence Oyebanjo, mama ní Canaanland láti Èkó, pé wọ́n káàbọ̀ sí orí ètò. Tó àwọn tí ó bá tún ti ń wọlé, ẹlẹ́gbọ̀n àgbà ti wọlé sórí ìlà, Mr Ayékòótọ́, ẹ káàbọ̀. Ọmọ jagun láti Libya, àwọn náà ti wà ń bẹ̀. Mr Ọpẹ́yẹmí láti Spain, àwọn náà ti wọlé sórí ìlà. A kí gbogbo yín pé ẹ káàbọ̀. Ǹjẹ́ bí àwọn ìbá tún ṣe ń wọlé ní tuntun tuntun, á tún máa fi tó yín létí. Tó àwọn àkọlé kan bẹ tí mo fẹ́ sáré fún yín, tọ́jà wọn tó dàbí àkòrí àkòrí àkòrí. Ìgbà tá a bá wá polówó ọjà tán, òun láwàá mú ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀, òun la máa mú wá sí etí gbòyìn. Ẹ já sáré fún yín ní díẹ̀díẹ̀ ń bẹ̀. Wọ́n ní ọkùnrin kan ń bẹ tó jẹ́ pé orúkọ rẹ̀ alàjẹ tí wọ́n máa ń pè é comrade, comrade ni. A kò lè máa wo àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì kí wọ́n máa fi owó ìfẹ̀yìntì tí kò tán òṣì kan máa fi lo ayé wọn. Iyì ńlá òun ló yẹ kó wà fún wọn lẹ́yìn tí wọ́n ti fi ìgbà èwe wọn tí wọ́n ti fi sin Nàìjíríà tọkàntọkàn. Wọ́n ní olórí àjọ òṣìṣẹ́ NLC, Òun ni ó sọ bẹ́ẹ̀, Joe Ajaero òun ló sọ bẹ́ẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ ó ń bọ̀ ní orí yẹn. Bákan náà òun ni a tún rí kékeré mi gbàmú lọ́wọ́ ìsàlẹ̀ ń bí, níbi tí Adeleke àti Àǹbọ̀ tán méjèèjì ti ń ta síra wọn, tí wọ́n sì náwó síra wọn lójú báyìí. Wọ́n fẹ́ máa fọ́gúnra wọn mú, wọ́n náwó àbùkù síra wọn. À ń bọ̀ ní apá ibẹ̀ yẹn náà. Bákan náà, mi ò kọ Kollington sílẹ̀ o. Ìdí rèé tí ìgbéyàwó èmi àti Kollington tó ṣe fi orí ṣánpọ́n. Ṣàlàwà Àbẹ̀ní àwọn ni ẹ sọ ọ̀rọ̀ náà. Bákan náà, ǹjẹ́ ẹ ti gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ sí Ọọ̀ni of Ifẹ̀? A sọ pé lára nǹkan tí a fẹ́ yànnàná ní orí ètò òun náà ni. Tó ẹ já lo àwọn ìpolówó lọ́lọ́kan òjọ̀kan. Tá a bá polówó ọjà tán, tá a bá ti dé, a wà bọ́ sínú agbami ètò. A kì í pé ẹ kú kàlẹ́ lẹ́ẹ̀kan sí i.
Ẹ̀yin èèyàn, ẹ wá o, ẹ bá wa mú jójó, ẹ bá wa mú jójó o, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa gbèrín ayọ̀.
Ìbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kò wọ́n máa yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹ̀bẹ̀ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency Ọ̀kanlọ́mọ nìbàdàn, Ògo Ìbàdàn, Bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ. Gbogbo wa lajọ máa jayé rúra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ títí títí títí.
Wèrè la fi ń wo.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní. Iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lóko lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ca 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́ẹ̀gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA Compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone: +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Ẹ má gbàgbé pé mo máa ń sọ fún yín pé àwọn nọ́mbà tẹ́ gbọ́ níbi ìpolówó yẹn ti OEA náà ni, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ bá fẹ́ bá ẹni tó jẹ́ aláṣẹ àtolùdarí iléeṣẹ́ OEA, tẹ́ bá fẹ́ bá wọn sọ̀rọ̀, nọ́mbà tẹ́ fi lè bá ẹni tó ní iléeṣẹ́ sọ̀rọ̀, òun náà ní +34 603 840 850. Nọ́mbà yẹn ni nọ́mbà tí wọ́n ń lò ní Spain, òun náà dẹ̀ máa ń lò ní UK àti tán bá wà Nàìjíríà. +34 603 840 850. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí. Nọ́mbà yẹn tẹ́ bá pè é, ẹni tó ní ilé iṣẹ́ gangan ni, ẹ complain nǹkan tó bá ń ṣe yín nínú àgọ́ ara yín fún wọn. +34 603 840 850. Tó ẹ jẹ́ àná gan gbogbo àwọn ọ̀rọ̀ tí a fẹ́ mú wá, ká mú náà gan lẹ́yọ kọ̀ọ̀kan. Àgbà ò jẹ́ olórin wákà tí ó jẹ́ Sàlàwá Àbẹ̀ní, Queen of Waka Music Àbẹ̀ní, wọ́n ti fèsì sí ọ̀rọ̀ ògbóǹtarìgì olórin fújì ní bàbá Kollington Àyìnlá tó ní ìyàwó òun sì ni. Kollington ló kọ́kọ́ fèsì ọ̀rọ̀ pé ìyàwó òun sì ni Sàlàwá. Àwọn ọ̀rọ̀ ìjáde ayé gbẹ̀ngbẹ̀ lẹ́yìn tí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ń fi Sàlàwá Àbẹ̀ní tí wọ́n ní wọ́n fi ń ṣe yẹ̀yẹ́ wípé sótán fún ebi Kollington ló gbé sórí ńgbà kan, pé ṣọ́ wá tán ní ìsìn pé bàbá òun sọ pé ìyàwó òun sì ní òsìsì nínú ilé rẹ̀, pé ṣé ẹ̀ mú àwọn ọmọ Nàìjíríà ṣeré ni. Lẹ́yìn tí bàbá Kollington fi ọ̀rọ̀ yẹn síta tán, òun ni Sàlàwá náà ni màmá náà àwọn náà bá fi ọ̀rọ̀ léde. Lẹ́yìn ọdún kan ó lé díẹ̀ tí Kollington ti sọ ọ̀rọ̀ náà ní Sàlàwá tó fi ọ̀rọ̀ tiẹ̀ ló tó fi léde nínú ìfọ̀rọ̀wérọ̀ kan pẹ̀lú Oyinmọmọ TV. Nínú oṣù karùn-ún ọdún 2025 ní Kollington sọ nínú ìfọ̀rọ̀wérọ̀ kan pẹ̀lú Tẹ́jú Babyface pé Sàlàwá Àbẹ̀ní kì í ṣe ọ̀rẹ́bìnrin tàbí àlè òun, bí kò ṣe ìyàwó tí òun fẹ́ ní ṣùlọ́kà, àti pé ìyàwó òun ṣì ní lọ́jọ́kọjọ́. Bí ìrìn àjò Sàlàwá Àbẹ̀ní àti Kollington ṣe lọ rèé. Lẹ́yìn tí Sàlàwá tó kọ olùdásílẹ̀ iléeṣẹ́ orin Lateef Adépọ̀jù tó kọ̀ sílẹ̀ ní ọdún 1986, lòun àti Kollington ni wọ́n fẹ́ra wọn. Ọmọ méjì ló bí fún Adépọ̀jù nígbà tó bí ọmọ mẹ́ta fún Kollington Àyìnlá kí ìgbéyàwó wọn kó tó fi orí ṣánpọ́n ní ọdún 1994. Lẹ́yìn tó fi Adépọ̀jù sílẹ̀ lọ́dún náà lọ́hùn-ún, òun ló fi iléeṣẹ́ orin rẹ̀ sílẹ̀ tó sì darapọ̀ mọ́ iléeṣẹ́ orin Kollington, níbi tí ó ti ń gbé àwo orin I Love You 1988 àti We Are the Children jáde ní ọdún 1989. Nígbà tí yóò di ọdún 2023, òun ní Sàlàwá Àbẹ̀ní ló tó kéde ọ̀gbẹ́ni Rasheed Adáhunṣe tó jẹ́ ọ̀gá àgbà àti adarí ilé ẹ̀kọ́ Nigeria Custom Training College gẹ́gẹ́ bí ọkọ rẹ̀, ìyẹn ní nǹkan bí ọdún 3 sẹ́yìn bí. Ẹ̀wẹ̀ ní ti Kollington, onírúurú ìyàwó òun ló fẹ́, àmọ́ ó sọ fún iléeṣẹ́ ìròyìn The Nation ní ọdún 2014 wípé ìyàwó òun kò tó 15, gẹ́gẹ́ bí àwọn èèyàn bí wọ́n ṣe ń sọ. Wọ́n ní kò tó 15 o, ṣùgbọ́n wọ́n pọ̀ díẹ̀. Ohun tí Sàlàwá Àbẹ̀ní sọ nínú ìfọ̀rọ̀wérọ̀ rẹ̀ pẹ̀lú Oyinmọmọ TV, Sàlàwá Àbẹ̀ní sọ pé òun kò fi ìgbéyàwó òun àti Kollington, ó lóun ò fi sílẹ̀ o. Ibẹ̀ làwọn èèyàn ti sọ pé à ṣé pé lóòótọ́ ni ọ̀rọ̀ tí Kollington sọ pé ìyàwó òun ṣì ní lọ́jọ́kọ́jọ́. Ó ní nípa ìgbéyàwó èmi àti Kollington, mo kà á níbì kan tó sọ wípé ìyàwó òun sì ni mí. Lóòótọ́ ni mo bí ọmọ fún un, àmọ́ kì í ṣe èmi ni mo fi ìgbéyàwó náà sílẹ̀. Kì í ṣe ọ̀rọ̀ ìgbéraga tàbí agídí tàbí nǹkan tí mo ṣe. Ìyá mi kò ní ọkọ méjì, ó ní orogún kan. Bàbá mi nìkan ni ìyá mi bí gbogbo àwọn ọmọ rẹ̀ fún. Àyànmọ́ kò lè ṣe aláìṣe kó má ṣẹlẹ̀. Kí Ọlọ́run kó tẹ̀ wá síwájú láti máa dáàbò bo gbogbo wa. Ṣàlàwá ó ṣàdúà. Gẹ́gẹ́ bó ṣe sọ, ìrírí ohun tó ṣẹlẹ̀ láàrin òun àti Kollington wà lára nǹkan Tó fi gbé àwo Experience jáde ní ọdún 1991. Wọ́n ní ìrírí tó ṣe láàrin àwọn àti Kollington. Ok.
Ó yẹ kọrin.
Experience yìí sì bẹ̀rẹ̀ ti sọ pé wọ́n tún láṣẹ wo ni mí, wọ́n là ń tẹ́ lọ́kùnrin.
A ní ẹ kọrin fún wa.
Ìyàwó tí mo bẹ̀ lọ́kùnrin bíi náà là ń kọ́ bẹ́ẹ̀ kọ́ náà nù.
Mo ti kọ́ ẹ kọ́ dáadáa tó ajẹ́ pàṣẹ lè fẹ́ kọ́ nísìn.
Ẹ bíbí họ ẹ pé tí wọ́n yẹn àwọn máa ń họ káàkiri. Mo rò pé inú wọn tún láṣẹ wo ni mí, wọ́n là ń tẹ́ lọ́kùnrin, á padà lọ bóyá Experience.
Àwọn tí wọn ò tẹ lọ́kùnrin.
Ẹ mo rò pé inú torí Sàláwá sọ pé ìjà wọn àti Kollington làwọn fi gbé àwo Experience jáde lọ́dún 1991.
Àwọn ni wọ́n
So ìtàn kan bẹ̀ lápadà wàá wò bọ̀ mo ṣọ́ọ̀kì bóyá bẹ́ẹ̀ wọ́n ti kọ́ wọn láṣẹ ojú ní wá pín. So léde kan, ọ̀rọ̀ Kollington àti Sàláwá ó papọ̀ nínú ìfọ̀rọ̀wérọ̀ tí wọ́n sọ yẹn. Ọ̀rọ̀ àwọn méjèèjì papọ̀, àfẹ́ra wọn lẹ̀, àfẹ́ra wọn lẹ̀, òun náà ni wọ́n ń sọ. Bákan náà, ìròyìn míì tí mo ló wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ pé ǹjẹ́ ẹ ti gbọ́ nǹkan tí ó ṣẹlẹ̀ sí kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀? Wọ́n ní ẹnìkan bẹ̀ tí ó jẹ́ ẹ̀gbọ́n, kò ń ṣe àràbàtàn o, ẹ̀gbọ́n wọn gangan. Wọ́n ló nítọ̀hún jẹ́ ọmọọba Adétúnjì Ògúnwùsì tó jẹ́ ẹ̀gbọ́n fún Ọọ̀ni of Ifẹ̀. Wọ́n ní bàbá yìí, wọ́n ní wọ́n jáde láyé. So wọ́n ló sì dùn Ọọ̀ni gan àti gbogbo ààfin pátápátá. So a kí gbogbo ìdílé kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀ wípé wọ́n kú ara fẹ́ra kù ti ẹ̀gbọ́n wọn, ọmọọba Adétúnjì Ògúnwùsì, eléyìí tí ó dolóògbé. Bákan náà, nípa ti ọ̀rọ̀ Démọ́lá Adélékè àti Àǹbọ̀, wọ́n ní ìpànìyàn tó ń tẹ̀síwájú nípínlẹ̀ Ọ̀ṣun. Ìgbà tí wọ́n gbé lọ, tí wọ́n gbé bọ̀, tí wọ́n wò lọ́tún, tí wọ́n wò lọ́sì, wọ́n bi Adémọ́lá Adélékè léèrè, ó ní ẹgbẹ́ apààyàn òun lẹ́gbẹ́ APC ìpínlẹ̀ Ọ̀ṣun jẹ́. Wọ́n bi Àǹbọ̀, Àǹbọ̀ náà sọ pé àwọn ẹgbẹ́ Accord ìpínlẹ̀ Ọ̀ṣun, ó ní kò sórúkọ méjì tó ẹ̀kan fún wọn ju apààyàn lọ. Ìbéèrè táwọn èèyàn ń béèrè ni pé ta wá gan ni apààyàn náà yìí méjèèjì? Torí tó bá kọjá ń bì kan, tíjà bá ṣẹlẹ̀, àwọn èèyàn ń kú, àwọn ẹ̀mí àwọn èèyàn ń bọ́ lọ́sùn látàrí pé ìdìbò tí wọ́n fẹ́ dì ní ọdún yìí, 2026, ọ̀làpọ̀ ọdún yìí náà fẹ́ di tiwọn. So à ń bọ̀ ní Adémọ́lá Adélékè lápààyàn, Adémọ́lá sọ pé à ń bọ̀ ọlẹ́gbẹ́ wọn lápààyàn. Àwọn èèyàn ní ibo la fẹ́ yà sí lórí ọ̀rọ̀ àwọn méjèèjì? Mo ní gbogbo nǹkan tí ó bá pamọ́ lójú èèyàn, ṣe ẹ̀ ń pé kedere lójú Ọlọ́run. Bákan náà, ẹnìkan tó jẹ́ Comrade Joe Ajaero, tó jẹ́ olórí ẹgbẹ́ òṣìṣẹ́ NLC, Nigeria Labour Congress, ó ti sọ̀rọ̀. Ó ṣàlàyé pé kì í ṣe àwọn tó sì wà lẹ́nu iṣẹ́ ọba nìkan ni àwọn gbọ́dọ̀ máa jà fún nípa owó oṣù gidi àti ìgbáyégbádùn tó tọ́ sí wọn. Ó ní àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì pàápàá, ó ní wọ́n ń jìyà ní orílẹ̀-èdè Nàìjíríà tó bẹ́ẹ̀ tó jẹ́ pé owó tí wọ́n ń fi ọjọ́ alẹ́ wọn tí wọ́n fi lé wọn lọ́wọ́, owó tó jẹ́ pé wọ́n ń gbà lẹ́yìn tí wọ́n fẹ̀yìntì, wọ́n ní kò lè tán ìyà tó ń jẹ wọ́n. Ọ̀rọ̀ ti di àrùn tó ń ṣe 40, òun náà ló ń ṣe 300. Ó ní bọ́n ṣe ń jà fáwọn tó ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí pé kó oṣù wọn lọ sókè sí làwọn ń jà fáwọn tó ti fẹ̀yìntì ipe kan máa fáwọn náà lówó gidi. Ṣùgbọ́n àwọn èèyàn wá sọ̀rọ̀, wọ́n lọ́pọ̀lọpọ̀ àwọn tó bá jẹ́ olórí àwọn òṣìṣẹ́, pàápàá ẹni tó bá lẹ́nu dáadáa, wọ́n ní kẹ́ ẹ tó dijú, kẹ́ ẹ tó ṣẹ́jú pẹ́, àwọn olóṣèlú á ti pè wọ́n á ti fún lápọ̀ìmẹ́ǹtì. Òun náà tó ń pariwo yẹn, wọn ló ti máa dákẹ́. Wọ́n fi ti Ádámù sí òmọ̀lẹ̀, wọ́n fi ṣàpẹẹrẹ. Wọ́n ní ṣe bẹ́ẹ̀ rántí pò náà jà fitafita, olórí òṣìṣẹ́, olórí òṣìṣẹ́, ibo ló wà ń sìn? Wọ́n ló ti wà Senate pé so ẹnu rẹ̀ kò lè sọ̀rọ̀ bíi ti tẹ́lẹ̀ mọ́. So wọ́n ní ọ̀rọ̀ tí Ajaero sọ yìí wípé ẹ̀yin èèyàn, ẹ má tẹ̀lé o, ṣùgbọ́n àwọn òṣìṣẹ́ wọn á má lórí ẹ̀ pé ẹ dákun, ẹ tẹ̀lé ń tọ́ sọ tọ́ràn mọ̀ pé ó ń jà fáwọn tó ń ṣiṣẹ́ lọ́wọ́ àtàn tó ti fẹ̀yìntì ni. Ayé gbẹ̀ngbẹ̀ díẹ̀ lára àwọn ibi tí a ní ká yà sí, ta ní ká náà gan gbogbo àwọn nǹkan tó jáde ń bẹ̀, òun náà nìyẹn.
Ká mẹ́nu bà àwọn ohun tí a fẹ́ gbé tá ń gbé yẹ̀wò lẹ́yọ kọ̀ọ̀kan. Bẹ̀rẹ̀ látòrí màmá Alájà Salawa Abẹ́ní pẹ̀lú interview tí wọ́n grant táwọn èèyàn ń gbé kiri tí wọ́n ń sọ àti nípa ọkọ wọn. Mo fẹ́ jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ single mother kí wọ́n lọ kó tó lọ tún interview Alájà Salawa Abẹ́ní wò, kán lọ kẹ́kọ̀ọ́ níbẹ̀.
Ẹ ṣé pé ẹ̀kọ́ ń bẹ nínú interview tí wọ́n ṣe?
Kò sí tí ò sẹ́kọ̀ọ́ ní tẹ̀yìn bá ń ṣe. Gbogbo tẹ̀yìn bá ń sọ, èyí ò rí tiẹ̀ mú kó ń bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ single mother kán lọ kọ́ ẹ̀kọ́ níbẹ̀. Ẹ̀kọ́ àkọ́kọ́ ọbẹ̀ náà ni wípé Tí ìwà àti ẹ̀ǹtẹ̀jọ tí ọmọ jọ dà yín pọ̀, tẹ́ ẹ̀ wá jọ gbé pọ̀ mọ́.
Òkè tí ọmọ jọ dà wọ́n pọ̀.
Tí wọ́n jọ gbé pọ̀ mọ́, ìyẹn ò ní wípé kó wá jáde lórí ẹ̀rọ ayélujára kí wọ́n mọ̀ sọ̀rọ̀ burúkú sọ́kùnrin wọn. Àbí kí ẹ máa ṣépè.
Torí láyé òde òní, Mr Azeez Ọláwálé láti Èkó, ẹ káàbọ̀.
Kí ẹ máa ṣépè, kí ẹ máa sọ̀rọ̀ burúkú sọ́kùnrin yẹn, ah, àwọn ọkùnrin ìsìn kíní kan ni wọ́n, kíní kan ni wọ́n.
Ọ̀pọ̀lọpọ̀ tí ẹ̀ ní sọ́tẹ̀ ń sọ, wọ́n máa èpè gidi náà máa ń gbé wọ́n sẹ̀.
Ṣùgbọ́n tá a bá wo ìrìn àjò Alhaji Kollington Àyìnlá àti Alhaja Salawa Abeni, a lè sọ wípé ìjà ò sí láàrin wọn. Wọ́n lè ti wá parí ẹ̀ o ní ìsìn òbọ̀.
Tí wọ́n ti dàgbà tó ń kálukú ti darúgbó.
Bẹ́ẹ̀ ni, a lè sọ pé ìjà ò sí láàrin wọn tẹ́lẹ̀. A dẹ̀ lè sọ pé ẹgbẹ́ tó pé kò ayé social media ò sí láyé ìgbà tí wọ́n gbọ́ ayé social media ò sí, ọ̀pọ̀lọpọ̀ mọ̀ wípé ìjà wà láàrin wọn.
Bíjọba wa sí èèyàn méjì wá ṣe túká.
Wọ́n fi kọrin gan. Alhaji Kollington kọ tiẹ̀, Alhaja Salawa Abeni kọ tiẹ̀. Ṣùgbọ́n pẹ̀lú interview tí wọ́n ṣe fún Alhaji Kollington Àyìnlá, wọ́n sọ wípé ìyàwó àwọn ṣì ní Alhaja Salawa Abeni. Tí wọ́n bá jáde lórí social media tí wọ́n bẹnu àtẹ́ lu Alhaja Salawa Abeni, ara wọn ni wọ́n bẹnu àtẹ́ lu, torí pé nǹkan kan ti jọ dà wọ́n pọ̀, ọmọ tí wọ́n jọ bí ti jọ dà wọ́n pọ̀. Wọ́n dẹ̀ play mature role láti fi kó àwọn ọ̀pọ̀lọpọ̀ lọ́gbọ́n tí wọ́n á jáde lórí social media tí wọ́n á máa ṣépè fún ẹni tó jẹ́ bóyá ọkọ àná ni o, bóyá ẹni tó jọ bímọ pọ̀ ni o, Àbí bàbá ọmọ, àbí yọ ọmọ, tí wọ́n á máa ṣépè.
àbí bàbá ọmọ wọn ni o.
Bóyá o ṣe ń bá wọn single mother náà ló ń bá wọn ọkùnrin náà wí tí ó sì yàwó lé wọn. Nígbà tó máa interview Alhaja Salawa Abeni náà, wọ́n á sọ nǹkan kan tó jọrọ àbùkù nípa Alhaji Kollington Àyìnlá. Àwọn kan ń gbọ́rọ̀ kiri ṣe bí wọ́n gbé pọ̀ mọ́, ta ni wọ́n ń tàn? Tẹ́ bá ní ta ni wọ́n ń tàn, ẹ̀yin lẹ́ ń tanra yín, àwọn ò tanra wọn, torí àti Alhaji Kollington Àyìnlá àti Alhaja Salawa Abeni, àwọn máa ń tán ṣe. Tí wọ́n bá máa tán ṣe ni wọ́n á máa kóra wọn síta bí ọmọ ọjọ́ 8 lórí social media. Wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe náà ṣe sọ wípé àwọn ò jà, kò sí já láàrin àwọn. Wọn bá wọn jọ gbé pọ̀, ṣé lè wọn lẹ́yìn ń gbé ni? Ẹ̀yin mọ̀ bóyá ọ̀dọ̀ Alhaji ẹ̀yin mọ̀ bóyá ọ̀dọ̀ Alhaji Kollington Àyìnlá ni Alhaja Salawa sún níjẹta, àbí bẹ́ẹ̀ náà sún lánàá. So ọ̀rọ̀ tí ò kan ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà wọ́n á jáde máa gbé sórí pé ẹ táwa lè wá ń tàn pé ìjà bá wà láàrin wọn, kò bá mọ̀ sí láàrin wọn. Kò sí ètò jáde tó sọ wípé ìjà wà láàrin àwọn. Kò ṣe ní pé ó yẹ kí ọ̀pọ̀lọpọ̀ kan lọ wo interview tí Alhaja Salawa Abeni ṣe láti fi pọ́n ara wọn lé. Tó máa ń bú ẹni tí wọ́n jọ bímọ pọ̀ tó jọkọ wọn, Alhaji Kollington Àyìnlá, tó máa ń bú wọn láti bẹ̀rẹ̀ délẹ̀, ara wọn náà ni wọ́n ń bú, ni wọ́n ń yẹ̀yẹ́ ara wọn, ni wọ́n ń ta àbùkù sí. Ṣùgbọ́n bó ṣe pọ́n Alhaji Kollington Àyìnlá lé, ara wọn ni wọ́n fi pọ́n lé, torí pé nǹkan kan ti jọ dà wọ́n pọ̀. Bákan náà ni Alhaji Kollington Àyìnlá, àwọn náà wọ́n á fi ọ̀rọ̀ kankan fi tàbùkù bá Alhaja Salawa Abeni, nítorí tó máa ń sọ̀rọ̀ àgbà olórin nínú àwọn obìnrin lórílẹ̀‐èdè Nàìjíríà, wọn ò ní fọwọ́ rá Alhaja Salawa Abeni sẹ́yìn o. Tó bá dẹ̀ ń sọ̀rọ̀ olórin náà nínú àwọn ọkùnrin, nínú àwọn àgbààgbà olórin,
Bàbá Kollington tí ò ṣe fọwọ́rọ́ sẹ́yìn.
Wọn ò ní fọwọ́ rọ́ wọn sẹ́yìn.
Experience.
Àwọn méjèèjì wà lè jáde.
Ó dénú ilé olólùfẹ́ mi ìjàta, wọ́n ní ìwà jàta, ọ̀rọ̀ atakọ́ ló ṣe mí onímọ̀ọ́dọ́gbọ́n yẹ̀wò yẹn. Ó ti yé yín, experience nìyẹn. Mo rò pé àwọn ìgbà yẹn làwọn èèyàn ń parọ́ mọ́ wọn, èrè tí wọ́n rìn wọ́n ni wọ́n rìn. Ó ti yé yín, ti experience yẹn mo bá ń wá yẹn.
Mo dé Ìbàdàn, wọ́n ní wà á ta mẹ́mẹ́ yìí o, tí n bá rẹ lẹ́kọ̀ọ́.
Ẹ̀mí kò Èmi ò ní lè ta mọ́ ìmọ̀ ẹ̀, ẹ̀mí kò nù kọ́.
Alhaji, ọ̀rọ̀ ìrìnàjò àwọn méjèèjì.
Àbí ká sọ pé ọ̀rọ̀ ọlọ́kọ láyà generally ó ṣòro dá sí.
Ìrìnàjò àwọn méjèèjì, ọpẹ́ ló já sí, torí pé wọ́n tọ́jú ọmọ ọmọ yẹn, ọmọ yanjú. Tábàdí pé a sọ̀rọ̀ ń pa Saheed Balogun náà rẹ̀ àti Fathia Balogun, téèyàn bá ti tọ́jú ọmọ, tọ́mọ ti yàn, tọ́mọ ti yanjú, Ọ̀rọ̀ ti bùṣe.
ọ̀rọ̀ ti bùṣe.
Gbogbo tó ń ṣẹlẹ̀ lórí lára ọkọ àtìyàwó gbà ẹ́ tí wọ́n bá tiẹ̀ gbé pọ̀ mọ́, ṣùgbọ́n peace máa wà láàrin àwọn méjèèjì. Òun náà ló ń padà ṣẹlẹ̀ ní àárín Alhaja Salawa Abeni àti Alhaji Kollington Àyìnlá.
Alhaji Tajudeen Adio, bàbá àdínní ìwà ẹ̀ka àbọ̀ sórí ètò.
Interview tó ṣe fáwọn méjèèjì, ẹ̀kọ́ ló yẹ kí ọkùnrin wa àtobìnrin wa ká kọ́ níbẹ̀. Ẹ̀kọ́ pé ká pọ́n ẹnì kejì lé, ẹ̀ta àtijọ́ bímọ pọ̀, Ìjà ò bá ṣẹlẹ̀ láàrin ẹ̀yin, ìjà máa ń ṣẹlẹ̀ láàrin ọkọ àti ìyàwó dandan ni. Ìtúká lè wà, tí ìtúká bá wà, ìyẹn ò ní pé káwa máa bá ẹnì kejì wa jẹ́ kiri, ká máa fèpè náà láránṣẹ́. Èpè tá a fi ń ránṣẹ́ sóńtọ̀n àti gbà pé àbímọ fóńtọ̀n tí ó bá padà mú tọ̀ ńkọ́?
Tọ́wọ́ lọ mọ́mọ́.
Tó àlọ́ mọ́mọ́ ńkọ́? Ọmọ àṣẹ bẹ̀rẹ̀ ìrìn àjò tí ó yẹ kó rìn ilé ayé.
Ìgbà ẹlẹ́wàá mọ́ ẹlẹ́fẹ́ lórí òkè.
Orí òkè, ẹ yà lọ́ máa dààmú pásítọ̀ tó yẹ kẹ́ ẹ dààmú. Meanwhile, ẹ̀yin lè gbé ẹrù àjàgà lọ́mọ lórí látẹ̀rí pété ń ṣe. Kí n bọ́ sí ọ̀rọ̀ ká lọ sí Ọ̀ṣun State.
Ṣé lọ́dọ̀ àwọn gómìnà àbí lọ́dọ̀ Ọọ̀ni?
Ọ̀dọ̀ àwọn Ọ̀ọ̀ni. Fún ìṣẹ̀lẹ̀ Aburú tó ṣẹlẹ̀ lánàá tí Prince Adétúnjì Ògúnwùsì.
Prince Adétúnjì. Mo rí pójú tí yín tiẹ̀ kọ́ rẹ lọ.
Látànà ni.
Lójú yìí ti rí bẹ́ẹ̀.
Àtànà ni, àgbà tí ń sì ti wá látànà pé Ìgbà tó sọ pé ẹ̀gbọ́n ọba kú o, àdẹ̀mọ̀rọ̀ àwọn blọ́gà ń gbà mí.
Oúnjẹ ò sí mọ̀ jẹ ni.
Mo sì pé ètò ìjàbúrò mi nílé tó ń wà nífẹ̀ẹ́ pé bó o ní o.
Ṣé news yẹn rí li o?
Sórí ló wá ní àkótọ́ ni pé ẹ̀gbọ́n Túnjí ni wọ́n kú o.
Ẹ wà rántí ayé Basọ̀run àbí géètì ni.
Rárá. Mo rántí ọjọ́ ọdún ajé tí mo lọ sílé ni.
Tí ò tiẹ̀ tí ì pẹ́.
Ọdún ajé tí mo lọ sílé tí mo rí wọn, Ọlọ́run jẹ́ rí wọn mọ́.
Ẹ tiẹ̀ rí wọn nígbà tẹ́ bá di bí 100. Ẹ pa nígbà after bẹ́ẹ̀ bá di bí 100.
Tó bá Tó bá pọ̀ 120.
Tẹ́yìn náà bá ṣì wà lùjẹ́ náà.
Mo fẹ́ Pa ẹni tí alájí, ṣé ìwà mi ò jẹ́ tó wà lùjẹ́ náà ní alájí?
Àlùjẹ́ náà làwọn. Wẹ́ ẹ já sí mọ̀ wò bọ̀.
Ẹ máa ń parọ́ gan wà lùjẹ́ náà, ṣé ìwà mi wà jẹ́ tó wà lùjẹ́ náà?
Ẹ̀yin ò parọ́.
Ẹ̀yin lẹ́ni mò ń parọ́.
Irọ́, irọ́ ìbí àwọn irọ́ tí yín, àwọn irọ́ tó wà corporate ni. Irọ́ tó le jù láyé, irọ́ tí pé tán bá ti ń lọ báyìí inú náà ni, irọ́ àwọn olóṣèlú ni.
Àwọn ẹni gbogbo wọn.
Ṣé ẹ rí tiẹ̀ bá rí white báyìí tẹ́ ẹ mú dání báyìí, wọ́n sì tó ní dúdú ni. Ọ̀nàrẹ́bù, ṣe ẹ̀rí bíbà tí mo.
Wọn parọ́ dúdú lójó lójú wọn.
Wọ́n mọ̀ mọ̀ ni.
Alájí, lẹ́ẹ̀kan sí, akí gbogbo ìdílé Ògúnwùsì pátápátá, pàápàá jùlọ akí bàbá ọba.
Bàbá ọba.
Bàbá ọba Prince Rọ́pò Ògúnwùsì àti ìyá ọba ẹ̀ tó jẹ́ step mother sí ẹni tó kú yìí, torí mọ̀mọ́ ti kú tipẹ́tipẹ́. A kí wọn wípé wọ́n kú ara fẹ́ra kù. Bẹ́ẹ̀ la sì kí Ọ̀ọ̀ni rìṣà náà, kábíyèsí.
Ìyẹn kábíyèsí fún ara wọn.
His Imperial Majesty Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì pé wọ́n kú ara fẹ́ra kù, wọ́n kú àtẹ̀mọ́ra, wọ́n kú ọrọ̀ èèyàn. Irú eléyìí lè ṣe aláìmọ̀ ṣẹlẹ̀ níbi
Kò lè má ṣẹlẹ̀ ń gbé pé awáyé ni àádẹ́kù bẹ́ẹ̀ lọ́jọ́ kan.
Àádẹ́kù ń bẹ́ẹ̀. Kí kábíyèsí ká má fi ká má rò rárá torí ẹ̀gbọ́n wọn tán jọ súnmọ́ra dáadáa ni.
Ok, wọ́n súnmọ́ra wọn dáadáa.
Wọ́n súnmọ́ra dáadáa ní ẹni tá à ń sọ yìí. Ó sì wọ Ọlọ́run ló mú tọ̀nà ní àsìkò ní àkókò yìí. Kọ́ ló ń bá wa dẹlẹ̀ fún ẹni tó ti lọ.
Àmín, àmín.
Àwọn ọmọ tán fi sílẹ̀ náà, kọ́ ló ń bá wa tọ́jú wọn, kí ikú kankan máa ṣẹ̀rù bá wọn.
Àmín.
Alájọ, ọ̀rọ̀ pọ̀ lórí yẹn torí pé
Ń gbé pé ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀.
Kì í ṣe pé nǹkan tí a fẹ́ mọ mú nǹkan lé lórí, ṣùgbọ́n alájí, kókó ọ̀rọ̀ tí wọ́n tẹ́ gbé wá lónìí wọ́n fẹ́ sọ lónìí ní ọ̀rọ̀ gómìnà Adeleke.
Mo rí pé Mo rí pé ẹ fẹ́ nígbà ẹ fẹ́ débẹ̀ yẹn, mo rí pé ẹ sáré bẹ́ wulẹ̀ pé ọ̀rọ̀
Gómìnà Adeleke àti à ń bọ̀ ooo, à ń bọ̀. Alájì, Alájì, ọ̀rọ̀ tá a gbé wá yìí,
Ọkẹnu.
Ẹbí gómìnà ò sí ń bẹ̀ o.
À ń bọ̀ lọ́wọ́ àjẹbí.
Ẹbí à ń bọ̀ ò sí ń bẹ̀ o.
Ok, ah, ẹ wá gbé ń débẹ̀.
Àwọn aráàlú tí wọ́n ń para wọn ni wọn ò lọ́pọlọ o.
Ok, àwọn méjèèjì ò sí ń bẹ̀ tọ́ra àgbọ̀ pé family wọn ìkankan nu wọn farapa.
Ṣé wọn alájì, àwọn aráàlú tó ń para wọn ni ò lọ́pọlọ o, alájì. Alájì, kàtẹ́ wàá sọ wípé gbogbo alamí páwọn olóṣèlú, pátì kọ̀ọ̀kan máa ní faction tiẹ̀. Àmọ́ páwọn olóṣèlú wọn lẹ́ni tó máa ń rán níṣẹ́ tòrutòru. Àmọ́ páwọn olóṣèlú pátápátá wọn láwọn tọ́ọ̀gì tí wọ́n tó máa ń sanwó fún tó máa ń rán níṣẹ́. Gbogbo àwọn tọ́lẹ̀ rán níṣẹ́ yìí, ìbọ̀dọ̀ ni wọ́n wọ̀nyí ṣarúgbó. Ìgbà wo la tó fẹ́ kó ẹ̀kọ́? Ìgbà wo la tó fẹ́ gbọ́n nílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà? Àwọn tí àìmọye àwọn tó ti para wọn dànù, aláàjì, àwọn ọmọ gómìnà ẹ̀ ní rí wọn o. Ẹ jẹ́ kó díjọ́ swearing in lẹ́ máa rí gómìnà tó máa dúró àti ìyàwó àtàwọn Àtàwọn ẹbí.
àtẹ̀bí wọn.
Ẹ máa rí wọn jọ swearing in. Wọ́n máa wọṣọ tó wọ́n tó máa ṣe swearing in, tó máa ṣe party tán, àwọn ọmọ padà sí Amẹ́ríkà.
Ah.
Oní London padà London.
Oní London padà sí London. Alhaji, ẹ̀yin tẹ́ tí wàá fara gba ikú tẹ́ ti ṣayé léṣe torí ẹ tó fẹ́ di gómìnà, ẹ wà ní rí nǹkan kan gbà mọ́. Mo yẹ sọ wípé gómìnà Adémọ́lá Adélékè, àwọn ò lẹ́bi o.
Lẹ́fí là ń bọ̀.
Àǹbọ̀ náà ò lẹ́bi o.
Ẹni kò lẹ́bi.
Àwọn tí wọ́n ń tẹ̀lé wọn lẹ́yìn ni ò tí ì lọ́pọlọ. A ti máa ń ké gbàjà, a ti máa ń pariwo lórí rédíò gbogbo ìgbà, tọ́rọ̀ òṣèlú bá ti dé, tọ́rọ̀ campaign bá ti dé, tọ́rọ̀ ìbò bá ti ń bọ̀, ẹ má jẹ́ ká máa fẹ̀mí ara wa ṣòfò mọ́.
Fáwọn olóṣèlú.
Ọmọ olóṣèlú mélòó ló ń jáde fún campaign?
Kò sí.
Ọmọ olóṣèlú mélòó? Ẹ tó bá lè sọ, mo fẹ́ lè sọ wípé Alhaji Lágbàtà ti ń dìbò lórílẹ̀‐èdè Nàìjíríà, ọmọ Tinubu nìkan la lè rí ń ta ni pé à ń lo social media ń gbogbo ìgbà.
Kódà.
Ṣèyí Tinubu nìkan ni.
Ó nìkan ni. Wọ́n dẹ̀ ní mission, wọ́n ń fojú tiẹ̀ náà mojú ọ̀nà ni.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní mission ni.
Lóòótọ́, ká mọ̀ parọ́, ìní parọ́ fún yín, kò sí bàbá tí ó wà ọ̀nà tí Tinubu mọ̀ tó ń tiẹ̀ ìlọ́nà politics.
Ló ń fọmọ sí. Ó sì ń fọmọ síbẹ̀.
Ó dẹ̀ mọ̀ pé òun ti darúgbó, ṣé Tinubu wá kú kò ní fẹ́ rúbojú ni?
Bẹ́ẹ̀ ni.
Ah.
Alhaji, ọmọ Gọ́vnà mélòó la rọ́mọ ẹ̀ níta rí?
Òun ọ̀jẹ̀bi tiẹ̀ o.
Gọ́vnà mélòó la dọ́mọ rẹ̀ mọ̀ tán sọmọ lójú TV rí?
Àfi Ṣèyí Tinubu nìkan.
Ṣùgbọ́n tọ́rọ̀ òṣèlú bá ti ń bọ̀, tí campaign bá ti ń bọ̀, àwọn gómìnà yìí àtàwọn gómìnà tó fẹ́ wọlé, wọ́n máa sanwó fáwọn tọ́ọ̀gì.
Pé ọ̀ya, ẹ lọ́ mọ̀ bà nǹkan jẹ́.
Ẹ lọ ṣe ilé, ẹ lọ ṣe tán, wọ́n máa tàkàrà wọn. Ìlú Òṣogbo, ìlú tó jẹ́ pé ìlú tó yẹ mọ́ni tó kàn balẹ̀ níwájú ìlú tó ń para wọn lójoojúmọ́. Alhaji, ó ní ibìkan tí gómìnà Adeleke lọ, ó ní òkú ẹ̀yà ẹnìkan tó wà ní government officials tí wọ́n lọ.
Ókè, bẹ́ẹ̀ ni, tí gbogbo àwọn Dàpọ̀ Abíọ́dún náà wá.
Gómìnà pàdé àti àbọ̀ o, wọ́n jọ kíra wọn o, wọ́n jọ bọ́ra wọn lọ́wọ́ o. Alhaji, wọn àyàsọ́ bára wọn lọ́rùn o.
Tí wọ́n rẹ́rìn tọ́rọ̀ yìí kàn máa kanra wọn gídígbò ní ká pé nǹkan tó yẹ pé bó ṣe rí nìyẹn.
Alhaji, wọ́n pàdé níbi fọ́rọ̀, wọ́n pàdé nù party, wọ́n àyàsọ́ mọ́ra wọn lọ́rùn, wọ́n kíra wọn o. Àwọn kẹ̀kẹ́ tó ń padà sọ wípé ẹ̀rìn tí gómìnà Adébọ́lá Adélékè rìn kò dénú wọn. Wọ́n ṣàríra wọn, wọ́n kíra wọn, wọ́n embrace ara wọn, wọ́n rẹ́rìn. Kí wọ́n ló dé tí àwa supporters, ìgbà wo la tó fẹ́ mọ tá à ń ṣe? Kì í ṣe nípínlẹ̀ Ọ̀ṣun nìkan, lórílẹ̀‐èdè Nàìjíríà, torí pé ìbò Ọ̀ṣun ti ń sún métílé ní tọ̀ṣun ṣe ń ṣẹlẹ̀ báyìí. Ìgbà wo la tó fẹ́ ṣe lè dá lórílẹ̀‐èdè Nàìjíríà tó jẹ́ pé tí election bá ti ń bọ̀, àwọn ọ̀dọ́ máa ń waste life ara wọn? Ohun tí ò dáa ò dáa. Mo ṣe láwọn tá à ń tẹ̀lé, tá à ń dìbò fún yín, gbogbo bá ṣe ń pariwo à ń bọ̀, à ń bọ̀, à ń bọ̀, Alájì, àárọ̀ máa ń bọ̀ ń tàrí o. Gómìnà Adeleke, àárọ̀ mọ wọn lórí screen rí. Ibi tẹ̀sí rí àwọn ọmọ wọn tí kanu family wọn bá ń ṣe wedding, ẹ̀rí gbogbo wọn
Ọ̀tán ìgbà yẹn lójú máa pé.
Tó bá ń ṣe wedding, tó ń ṣe party, wọ́n dẹ̀ parí báyìí, wọn kálukú kó kangaroo padà sí Amẹ́ríkà, ó padà sí London. Ẹ̀yin tẹ́ jẹ́ bodyguard, tẹ́ jẹ́ thug, ẹ parí báyìí, ètò padà sí Lòbù padà sí Lòbù, ètò Tó padà sí Kírè, tó padà sí Dẹ, ó padà sí Dẹ.
Tó padà sí Kírè. Ah, ó mà ṣe.
Àwọn ọmọ tí wọ́n ń fly, wọ́n padà sí UK, US, Canada.
Padà sí Canada.
Ẹ̀yin ń wọ bọ́ọ̀sì, ẹ̀ ń padà sí Dẹ.
Ẹlòmíì ọ̀kadà ní tiẹ̀ mọ́ gbẹ́lòmíì débi
ọ̀kadà kan lélẹ̀ tún gbé lọ lórí 5,000, 10,000 tó fún yín, tẹ́ fi mú fẹnu já, tẹ́ fi ní kẹ́ ẹ̀ máa dà lóru lórí 5,000, 10,000, tá fi máa mú fẹnu já, tá fi ń dà lóru, tá fi ń para wa. Àwọn ọ̀dọ́ tó yẹ ká jẹ́ future leader state tá a wà, àwa là ń dẹ́mi ara wa légbodò, àwa là ń dẹ́mi ara légbodò. Tí à ń bọ̀ bá jáde tó ń sọ wípé party Adémọ́lá Adélékè party apààyàn ni, Tádébọ́lá náà jáde tó sọ wípé party àǹbò party apààyàn ni, òun kálukú ń play politics ni, political game ló ń kálukú ń play.
Kò dénú tiwọn.
Tó ẹ̀rẹ̀ ti sọ tán bó ṣe dùn sí, wọ́n lè tún lọ ṣe research wọn, wọ́n lọ ṣe assignment wọn, wọ́n á tún lọ kó fẹ́yìn tọ́gì pé ó yá o, ẹ lọ attack bí, ẹ lọ ṣe bí, ẹ lọ ṣe tán. Ó yẹ kí ẹ máa sọ fáwọn gómìnà ẹ pé ibi tẹ́ bá ní á lọ o, gómìnà, ẹ má bìrẹ̀, ẹ jẹ́ ká kọ̀ bí yín kò síwájú wa.
Á lọ o. Kódà Kódà ẹ lè má sanwó fún wa.
Á lọ. Ẹ jẹ́ ká kọ̀ bí yín kàn síwájú wa kájọ lọ.
Ẹ kàn jẹ́ kàn mọ́ yín kàn náà wà nínú wa. Kò nídìí kẹ́ ẹ sanwó fún wa nígbè pé ṣe ìlú ni.
Ṣùgbọ́n torí tọ́rọ́ kọ́bọ̀ tí wọ́n ń fún wa, ǹjẹ́ àti gbàgbé pé tó bá ti lò wá tán nígbà rally, nígbà campaign, Lọ́jọ́ ìdìbò tó ti declare winner báyìí, ìjọ ẹni ṣe wa parí lọ́dọ̀ wọn. Torí ìjọ ẹni ìdí tó sọ pé ìjọ ẹni ṣe wa parí, ẹni gómìnà tó bá ti sún ẹ̀yìn ẹ̀yìn tọ́jú tó ń lò tẹ́lẹ̀ kò ní lóye mọ́ o. Ìtẹ́ máa padà gbọ́ ni pé due to official protocol.
Ibi rẹ̀ ló ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ State.
Bẹ́ẹ̀ ni.
Láàrin àwọn Àwọn ní ọ̀sìn
Àwọn súrí, àwọn bẹ́ẹ̀ ni. Àwọn onímọ́tò auxiliary, wọ́n máa bẹ̀rẹ̀ bó ní pé due to protocol official ni ẹ̀ ní lè súnmọ́ gómìnà mọ́. Ẹ̀yin tá ń lò, tẹ́ ń kára dání, tẹ́ ń káàkiri dání, tẹ́ ń wọ jeans àti slippers.
Pé èmi máa ní.
Nígbà tẹ́ ẹ bá ṣe tán, tí gómìnà wọ̀bẹ̀ tán, àwọn tó kàwé tó wọ suit, àwọn náà máa employ. Ẹ̀yin ò ní lè débẹ̀ mọ́. Kí wàá ní géènì yín? Kí wàá lè rè yín? Káwọn gómìnà máa lò wá as instrument
Àǹfààní wo ló wà ń bẹ́ẹ̀
láti máa tákàrà wa nípínlẹ̀ Ọ̀ṣun.
Ó burú gan.
Ìpínlẹ̀ Ọ̀ṣun wa dẹ̀ táwọn èèyàn ń para wọn, para wọn, para wọn lójoojúmọ́. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Recently ni Adémọ́lá Adélékè lọ ṣe campaign ní Ìwó.
Ẹ̀rí nǹkan bẹ́ẹ̀.
Ẹ máa rí i pé ó ń bá ọba Ìwó jà tẹ́lẹ̀ o nípa ọ̀rọ̀ ìṣẹ̀ṣẹ̀dé, kò ṣẹ̀ṣẹ̀dé, ṣùgbọ́n bá tó fẹ́ tó nídìí ẹ̀, ojú lọ síbẹ̀ o.
tó nídìí ẹ̀.
Ojú lọ síbẹ̀. Gbà tó nídìí, ojú lọ síbẹ̀. Wọn àmọ́ ọmọ wọn dání o, àmọ́ wà lamẹ́ríkà o. Ẹ̀yin tó ń sanwó fún pé kẹ́ ẹ máa dalẹ̀ rú, kẹ́ ẹ máa dàgbòrò rú, ẹ̀yin náà wà ń bẹ̀ o. Nígbà táwọn gómìnà bá wà wọlé tán, á di pé òǹkàlùkù kó mọ̀nà tiẹ̀ ní kóǹkàlùkù máa jórúkọ fádà ẹ̀. Ṣùgbọ́n kí ni kókó ọ̀rọ̀ mi látẹ̀kan ni wípé àwa ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà
Lẹ fi lórí ọ̀dọ́ lẹ máa dá padà sí.
Kì í sórí governorship candidate.
Ẹni kódà àwọn jẹ̀bi kankan tí
wọ́n jẹ̀bi alájí o, torí wọn nìkan tọwọ́ bọ̀wé pé dandan ni ká ló máa ṣe jàgídíjàgan ní gbòòrò. Wọn nìkan tọwọ́ bọ̀wé pé dandan ni ká ló máa pààyàn gbòòrò. Wọ́n pè wọ́n wá fúnṣẹ́ níṣẹ́ ṣe owó rè wọ́n dẹ̀ láwọn ó ṣe é. Táwọn tó máa ní làákàyè kankan sọ fáwọn tó rán wọn ṣe pé ẹ wá o, tó gómìnà nìyí o, torí pé ẹ fẹ́ wọlé padà ká ló máa pa èèyàn dànù.
Tẹ́yìn ọba ti ráyè, torí ẹ̀yin gẹ́gẹ́ kẹ́ tẹ̀lé wa, ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá ráyè, ẹ kẹ̀jẹ́ kọ́ ọmọ yín bíi méjì.
Kọ́ tẹ̀lé wa.
Kódà ẹ má sanwó.
Ẹ jẹ́ káwọn yín tẹ̀lé wa.
Ọjọ́ tó lóṣèlú kan bá gbọ́ yẹn lẹ́nu ẹ̀wù, á lọ ronú nínú ilé.
Àwọn èèyàn wa ní sọ́nà torí àtẹnujẹ, torí owó, torí 10,000, 20,000 tí ó padà dọ́wọ́ wa. Mélòó nínú wa táwọn olóṣèlú ń lò ni wọ́n gbé mọ́tò fún pé ìwọ náà gbà kúṣẹ́? Mélòó nínú ẹ̀yin tó ń lò tó kàdàdé lọ́wọ́ náà fún appointment ní government house àbí governor's office?
Ẹ̀rí tẹ́ ẹ sọ pé àwọn tó bá di súùtù tó kàwé lókùn tó máa fi replace wọn.
Àwọn náà máa Replace wọn, torí pé àwọn tó ń lò lójú títàn kádà kọ́bẹ̀ jáde, wọn àgbébò kankan, wọn lọ́léwé kankan. Èyí tó ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun bá a wíwíwí jù bẹ́ẹ̀ lọ, tí ìpínlẹ̀ bá ti fẹ́ súnmọ́ ìdìbò, yóò tún ṣẹlẹ̀ ńbẹ̀ náà ni. Yóò ṣẹlẹ̀ ńbẹ̀ náà ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn gómìnà wa, káwọn náà mọ táwọn náà ń ṣe, ká má sọ orí ipò dípò tá a kì í kó ń bẹ́ mọ́.
Ọdún 4 tí Démọ́lá lóúnjó ni ló ti pé.
Ká má dé orí ipò tán, ká má sọra wọn di pé báyìí ló gbọ́dọ̀ ṣe. Ebára ẹni ohun tá a tírìtì nípínlẹ̀ Ọ̀yọ́ nípa gómìnà, nígbà tí Sùúrù máa padà tú gbogbo àṣírí pé gómìnà ń kó 15 ticket 15
Tẹ́nikẹ́ni ò dẹ̀mọ̀ pẹ̀lú ẹ̀ máa ń ṣẹlẹ̀.
Fáwọn ní station, káwọn tó máa já ní station. Meanwhile, tọkọ̀ bá wọn tí wàhálà bá ṣẹlẹ̀, àwọn aráàlú mọ̀ pariwo sí gómìnà pé ẹjọba báwọn station sọ̀rọ̀. Àṣẹ gómìnà gan ni pioneer ní tó ń ṣẹlẹ̀.
Ẹ ní mọ̀ pé ẹ tó ń fìyà jẹ yín náà lẹ tó ń fẹjọ́ sùn.
Lẹ́tọ́ fẹjọ́ sùn, lẹ́ ń dá 15 ticket fún wọn pé kán máa já. Káwọn gómìnà wa káwọn máa jẹ́ kí ìpínlẹ̀ kọ̀ọ̀kan máa wọnú wàhálà mọ́. Ẹ má jẹ́ ká máa dìbò fún yín tó wá jẹ́ pé wàhálà láàmú kò sí. Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Tó ẹ̀yin aráalé, ẹ̀yin náà lè bá wa sọ díẹ̀ sí ọ̀rọ̀ náà. Ìyẹn ni pé a máa ṣe ojú òpó lẹ̀. Ǹjẹ́ ẹ ti fẹ́ ẹ ti nọ́gán mẹ́tẹ̀ẹ̀ta?
Bẹ́ẹ̀ni.
A ti ṣe ojú òpó lẹ̀ fẹ́yìn aráalé. Ntẹ́yìn náà bá fẹ́ contribute lórí ọ̀rọ̀ Démọ́lá Adélékè àti Àǹbọ̀ tí pé èpè náà fi ránṣẹ́ síra wọn. Eléyìí dẹ̀ sọ pápá yẹn lélẹ̀, ìkejì náà sọ pé kejì lápá yẹn. Then akíọ̀ ni pé wọ́n kó ara fẹ́ra kù ti àwọn èèyàn wọn. Ẹ ayé gbẹ̀ngbẹ̀ tó lórí àwọn òṣìṣẹ́, ọkùnrin ajá èrò yẹn, ó ní òun ò fẹ́ máa jà fún àwọn tó wà lẹ́nu iṣẹ́ ń sìn nìkan mọ́.
Ó lóun fẹ́ jà fún àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì náà. Ó nítorí owó tán fún olówó tá sọ́rẹ́ báyìí ni.
Ní tó da òótọ́ ni, Aláàjì.
Ok, ṣé pé tó ṣe yẹ wà òkè.
Ẹni tí wọ́n bá ti tí ò bá ti jà fún àwọn òṣìṣẹ́ tán fẹ̀yìntì, ṣé kò yẹ káwọn ìjọba wa mọ̀ pé ó yẹ kí wọ́n ṣe tó tó àti
Ẹ mọ̀ káàbọ̀.
Àkúṣe àkúṣe ọpọlọ látàárọ̀.
Ẹlẹ́gbọ̀n àgbà international.
Àwa nìyẹn o, àyè gbẹ̀ngbẹ̀, mo kí
Mo kí bàbá, ẹ káàbọ̀ sórí ètò.
Yeah, mo dẹ̀ lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo àwọn ìyá wa, mo dẹ̀ kí ìyá wa Rẹmọlẹ́kùn of kí oṣù pé wọ́n kú àṣekágbá ètò pé kìtì màmá lánàá.
Ẹ̀yin tẹ́lẹ̀ yẹn lẹ̀ díẹ̀, ẹ̀yin tí fi yẹn lẹ̀ díẹ̀, ó lè lọ lẹ̀.
Tó ọba bá wọn tó ń sáré fẹ́rẹ̀ wọn ní sáré.
Àmín. Àmín.
Àwọn náà dẹ̀ dàgbà dàgbà fún ọmọ rí agbẹ̀yìn àwọn náà.
Àmín, àmín.
Lórí topic tẹ gbé wá lálẹ́, ṣe rí àwa Nigerians àti àwọn ìyá wa ní o, àtàwa youth ní o, àti ready àti rẹ̀, torí ìkọ̀kan la máa sọ lénìí, ìkọ̀kan la máa sọ lọ́la. Ìní alágẹmọ kú sáró, ọ̀la alágẹmọ kú sáró. Ṣé tójú ò bá tiẹ̀ wá ta alágẹmọ òun gan, ṣé ẹni tó láàrò gan, ṣé kò yẹ kójú tì?
Àbí o.
Yẹrí òṣèlú Nàìjíríà, mi ò mọ nǹkan tí mo lè fi qualify ẹ̀. Irú bá a ṣe rí ni àwọn olórí tí Ọlọ́run fún wa, because àwa gan as a citizen a ready láti ṣe nǹkan tó tọ́ àti nǹkan tó yẹ. So why tá a máa jẹ́ tools fún àwọn tá a mọ̀ pé wọ́n ń ṣèyàn dáadáa?
Àbí.
Nítorí pé n tá a fẹ́ jẹ lénìí, n tá a fẹ́ jẹ lénìí tí àwọn tó bí wa gùn lé, òun làwa tí wọ́n bí ń gbà tá à ń fèsì báyìí. Tó yẹ káwa náà kẹ́kọ̀ọ́ nínú past mistakes àwọn parents wa, àwa náà tún gùn lé n tá a fẹ́ jẹ lénìí tá a fi ń ba ọ̀la wa jẹ́. Now, gẹ́gẹ́ bí Ayégbẹ̀ngbẹ̀ ṣe sọ, olóṣèlú mélòó lẹ rí tó yẹ pé tásìkò campaign bá dé, be it incumbent àbí ẹni tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ wọlé, tẹ máa rí ìyàwó àtọmọ ẹ̀, bóyá ọkùnrin ni àbóbìnrin o, tó máa wà níwájú campaign pé bàbá mi ló ń díje fún ipò báyìí báyìí báyìí, ẹ dìbò fún bàbá mi o? Ó di mélòó nù wọn? Ó di mélòó nù wọn tẹ máa rí tó máa kádà kógun kọ́bẹ pé wọ́n ń jà fún bàbá wọn, pé kinní wọ́n wà ní school of law ní Canada, Switzerland, Sweden, Spain, America, England ní gbogbo wọn wà. Àwa wá wà ń bí nínú ìyà tí gbẹ́dẹ́ pé ẹlòmíì ti jẹ́, ó ti pa lórí, látún máa kádà àtún máa pa mẹ̀kúnnù ara wa nítorí ẹni tí ò rán wa ń jẹ́ tẹ́gbẹ́ tó bá débẹ̀ tán, the end nìyẹn. Ẹ̀kọ̀ọ̀kan tí òde bá pa ẹ̀kọ́, bóyá wọ́n lọ ṣe conference níbì kan, wọ́n nílò ọmọ ọ̀tá, ló tún máa rántí pé alágbájá sì yẹn exist, ó yá máa bọ̀, látún fún yín 100,000, ẹ̀yìn bíi 20 lábá 100,000 ní lọ́wọ́ ẹ̀ tún máa pín lórí òjò orí ẹlòmíì lè má gba ju 1,500 lọ.
Ah, ó ga o.
Ṣé life nìyẹn?
Àfìrà búrẹ́dì àtomi.
Alájò gbogbo náà máa fi mú. Ṣé life nìyẹn? Wàhálà tẹ máa ṣe, tẹ máa tẹ pé ẹni tó ń gbẹ̀gbẹ́ lé ẹ, tẹ pé ẹjọ́ ń kíra ẹ kí ẹni tó gbígbà dìbò ẹ gúnra yẹn ẹ sọ̀rọ̀ ẹ dálábò ara. Nígbà tó bá padà wá wọlé tán, àbẹ tó bá padà wọlé tán, àwọn tí wọ́n tiẹ̀ jaja ìṣèlú, tí wọ́n kádà, tí wọ́n kó bọ̀, tí wọ́n kó Látó àpadà gbà ọ́fíìsì.
Àwọn náà máa kó sípò.
Ẹ̀yin tẹ́ wá sọ ayé dálábò ara ẹ̀ máa wá retí pé à ń fẹ́ pe honourable. Honourable ò ní gbé kọ́ lẹ mọ́. Wọ́n ti mọ̀ pé òun ti wọlé, tó bá tún dìgbà tó yẹ pé ó tún fẹ́ wá túṣe míì, á tún rántí ẹ̀, ó ti mọ̀ pé alátẹnujẹ ń gbogbo wa, alájẹfẹnulẹ̀ bí adìyẹ ń gbogbo wa, àti ìkẹ́kọ̀ọ́. Òun fi sọ́n bẹ̀rẹ̀ pé àtàwa youth àtàwọn ìyá tó bí wa, àwa là ń ba ìlú yìí jẹ́, torí pé àwọn ìyá wa yìí ló tẹ bá rọ̀ tó bá ti kó aṣọ ẹgbẹ́jọdá wọn sí wọn lọ́rùn, tí wọ́n ti promise wọn ní 10,000 ní tó ń ṣe wọ́n tán, lọ́ọ́ máa tún jẹ ẹlẹ́yà káàkiri. Ẹ ti mọ̀ pé Nítorí ṣe alákọ̀ọ́kọ́ gan kò wúlò. Ó tún padà ẹlẹ́ẹ̀kejì, tó tún kó àǹkárá sí lọ́rùn àti 10,000 ẹ̀ tún gbàlọ́ ẹ̀ máa jó ṣọ́ọ̀bù ṣépè fún wa Nàìjíríà ni.
Ara wọn yà bíi 50 àní mo fún àmà mi 100,000, 1 million, inú wọn ó dùn. Ìgbọ́n bá fẹ́ sá owó.
Aláàjì, 1 million fún òfin ó ti pọ̀ jù. Ẹ̀rọ àwọn ìyá tó yẹ pé bí i 300 ní wọ́n tó máa jókòó, wọ́n máa fún 1 million. Yẹn 1 million tó bá ti fọ́ ní báyìí lẹ́yìn pé paradise ni. Ṣùgbọ́n pàtàkì máa pẹ́ nìkan kan lè má ju 2,000 lọ tó máa kẹ́ nìkan kan nù wọn.
Ah.
Ibi tó wọ̀ sí dé, Aláàjì, kọ́ mọ iyọ̀ tó ń tà ní èlò, iyọ̀ Dangote tó ń tà ní ₦400. Àwọn ìyá mi àlọ́bẹ̀ àwọn fẹ́ tẹ̀ra wọn pa nítorí iyọ̀ ₦400 lásán. Ẹnì ọ̀kẹ́ àwọn pípù wọ́n mọ̀ mọ̀ da ìyàn, wọ́n mọ̀ mọ̀ da ebi sílùú fún ọjọ́ tó bá fẹ́ ṣe campaign ìdìbò ni. Wọ́n mọ̀ pé tí ara bá dé gbogbo aráàlú, kò sẹ́ni tó máa lè rà pẹ̀lú ordinary ₦2,000 tó máa jáde. Ṣé ẹni tó bímọ mẹ́ta, tó tọ́ mẹ́ta tí inú àtàràgó, tó tọ́ mẹ́ta ní yunifásitì, àbí káyọ̀ pé common NCE, ọwọ́ ajáde, wọ́n ṣiṣẹ́ lọ́dà ìjọba, bí ìtọ́wọ́ gbà kéré jù gba 300,000 salary, ṣé kò ní tọ́jú ìyá ẹ̀? Ṣé irú ẹ̀ lẹ́ máa sọ pé òkè ìdìbò ń bọ̀, ẹ wá ń fi 5,000 lọ, ṣó máa gbà, ṣó máa jáde?
Kódà kò tiẹ̀ nígbà rárá.
Wọn ò ní ṣe.
Kò ní gbà rárá.
Ehe, wọn ò ní ṣe. Kàkà bẹ́ẹ̀, ẹni tó ní degree tó wà níṣẹ́ ìjọba tí salary òwò 150,000, ó dẹ̀ níyàwó ní bàbá, báwo ló ṣe fẹ́ ṣe? Ìgbà wo níyàwó gbà ọmọ ẹ̀ ó sẹ́ni òun sí mi, ó ti pẹ́. Ọmọ tẹ̀lé sọ iná òun náà ti ní family tiẹ̀, kó tó tọ́jú ilé, kó tó sanwó ilé, ṣé ó máa ní láti fún yà lówó ni kó lè yọ? Ẹ wá ní kó lóṣèlú má fún yà 2,000 kí yà má gbà. So àwọn olóṣèlú mọ̀mọ́ máa ṣe kínní fún wa ni pé àwọn máa febi pa yín. Sọ̀tà bá fẹ́ lóyìn àkọ́ fún yín peanut, ebi ló máa tì í jáde wá ṣe nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe. Bọ̀ tábà wá febi panú ká fi kọ́ oúnjẹ ahun, ọjọ́ iwájú náà ò ní dáa. Tó bá gbówó yẹn wá, ta lẹ̀ wọ́n lóko, ta lẹ̀ wọ́n pure water, ta bójú wọn jẹ́. Tó yẹ gbọ́jọ́ dìbò gan, gbogbo wa jáde pé òkè ẹni báyìí la fẹ́ tẹ̀lé, òun náà ṣe dáadáa, kò ṣe dáadáa, ẹ ká tiẹ̀ try òun náà wò. Tó ń rí pé kinní yìí ó ti ń backfire, àwọn náà wọ́n á jókòó, wọ́n á mú back seat. Gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ first program, ṣe rí pé nígbà tí Nigerians tí wọ́n ti ń kọ rice, tí wọ́n ti ń kọ owó táwọn olóṣèlú ń gbé wá, ṣe rí pé strategy tó tún lò fún wa sí ni pé economy Nàìjíríà ti ń inú 100% tó fi háyẹ tẹ́lẹ̀, ó ti ń já wá bí 80% báyìí. Tàbá wò dáadáa, ká ní wọ́n sì ń kọ́sùn láti máa gba àwọn rice yẹn ni àti máa gbowó yẹn ni, wọ́n ní rí tiwa rò. But rice tá a rà ní 72,000 as at December last year, tààrà 72,000, wọ́n ti ń tà ní 52,000 àbí 53,000 báyìí. So nǹkan tá à ń sọ ni ẹ jẹ́ ká dijú ká fight kínní yìí lẹ́ẹ̀kan náà. So àwa tí ń jẹ̀yà táwọn òbí wa ò lè ṣe, ẹ báyìí káwọn ọmọ tiwa tún jẹ̀yà táwa náà ò lè ṣe. Ẹ ká rọ́nú ká ra ọ̀la fáwọn ọmọ wa, kí ni màmá kó má di ègún ìrandúró pé àwọn tó ti lówó lọ́wọ́ máa lówó lọ, àwọn tí wọn ò ní wọ́n máa kúṣẹ̀ sí ní. Nǹkan táwọn politician yìí ń fẹ́ kí ó ṣẹlẹ̀ nílùú yìí nìyẹn. Ìran tí wọ́n nìkan ló fẹ́ kó máa wà ókè. So tábà kí you carry your fight ìjà yìí once and for all, we keep facing this problem ní ìran 15 to come, a máa face ẹ ní. So àwọn tó wá ń jà torí àǹbọ̀ àbí kí ló ń pè ní Ọ̀ṣun State, ṣé tó bá fẹ́ ṣe meeting ní ìsìn àbí wọ́n fẹ́ ṣe kíní kan, ṣé àǹbọ̀ àti oníjó, ṣé wọ́n ní kíra wọn ni?
Ìlàyé bọ̀bọ̀ tiẹ̀ sọ ẹ̀gbọ́n tiẹ̀ pàdé ń jẹrin àbí nǹkan.
Wọ́n pàdé lóde, wọ́n pàdé ní party, wọ́n kíra wọn, wọ́n dúró tira wọn.
Ní ìjẹrin.
Ok, ṣé wọ́n ṣe yọ búlò tira wọn fún wọn bá làwọn jà ń bẹ̀? Nítorí wọn ò fi pé ní as youth náà, nítorí wọn ò fi pé nìyẹn. Àwọn tẹ̀ ń para yín nítorí wọn tó ti bá pa wọ́n pọ̀, wọ́n á jọ jókòó, wọ́n á jọ mutí, wọ́n á jọ rẹ́rìn. Business tí náà ń fi politics ti ṣe Nàìjíríà. Ó yẹ ká ti wise up. Ó yẹ ká ti wise up. Ẹ ok, ṣé gbàtẹ tó yìnbọn fúnra wọn sì tó ń gẹ́ra wọn lápá, ṣé ọmọ Adélékè kọ̀ọ̀kan wà náà tó ṣe léṣe, àbí ṣé ọmọ àǹbọ̀ wà náà tó ṣe léṣe? Wọ́n mọ̀ sọ pé Nigerians, we youth àtàwọn ìyá wa, we still have a long way to go. Tábà dẹ̀ wake up, the earlier the better. A máa máa jẹ ẹ lọ títí ayérayé ni. So ọ̀rọ̀ tí èmi fẹ́ sọ nìyẹn, Aláàjì. Ẹ ṣé gan, máa bí tùbọ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ ṣeun ẹlẹ́gbàgbà.
Ọ̀rọ̀ lẹ́lẹ́gbàgbà sọ yẹn wáyé gbẹ̀ngbẹ̀.
Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ni.
Alájàbùnmi àti ìyá àwọn boys, ẹ káàbọ̀ sórí ètò mọ́.
Ọ̀rọ̀ ni ẹlẹ́gbàgbà sọ kalẹ̀ nínú ọ̀rọ̀ wọn náà, èmi náà sọ nù ẹ̀ pé àwọn.
Wọ́n kó ta, wọ́n fi àwọn ìyá àgbà yẹn, wọ́n fi wọ́n kún torí náà lóòótọ́ tí wọ́n bá ti mú bòrò sórí bá ẹ lọ, ẹ kúrò lẹ́hìn.
Ní ajibe ajibe ti láì sàlámù aleykum, ẹ kú
Ẹ ti lo ìṣẹ́jú 3 already.
Ah, mi lè wá fẹ́ gbàsìkò ẹ̀yẹ sáyé nìṣẹ́jú kan tó kó jẹ́ ìṣẹ́jú 4.
Àbí?
Lórí ẹ̀rọ mi tó wá fẹ́ tó wá lọ gbàsìkò ayé, tó wá lọ gbàsìkò ayé bọ̀bọ̀. Ẹ ọ̀gá, ẹ kú ètò ta.
Ètò nìyẹn o.
Àti gbogbo àwọn èèyàn tó wà lórí ètò wọn bá bínú torí àsìkò mi nílé kí wọ́n púpọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ rí ètò tìrọ̀lẹ́yìn àti ìtẹ́ mú wá lọ́sàn-án àti ìtẹ́ tí mú wá tí mo ti tí mi tí ìráyè pè torí ibi tí mo wà, mo ń gbá bọ́ọ̀lù, mo wà ń fìdí. Ẹ rí, kọ́lọ́n kó ṣàánú wa lọ́rọ̀ Nàìjíríà lájú.
Àmín.
Kọ́lọ́n kó ṣàánú wa ni.
Àmín.
Ayé bọ̀bọ̀ dẹ̀ ti parí ọ̀rọ̀ pé àwọn youth, àwa youth pé kí ló ń ṣe wá, Ọlọ́run ló mọ onígbà, because sometimes ní Nàìjíríà ń gbà mí, nǹkan máa ṣẹlẹ̀ wá máa wípé how na how now, that's àwọn ọmọ ìgboro. Ìyẹn lórí ọ̀rọ̀ tàwọn Ọ̀ṣun State yẹn ni mò ń sọ, ni mo yà sí yẹn o, because ohun tó ń ṣẹlẹ̀ lọ́rọ̀ Ọ̀ṣun State ló ń ṣẹlẹ̀ lọ́rọ̀ Ọ̀yọ́ State náà. Àwọn la ní àwọn ọmọ tí wọ́n jí gbé, wọ́n bá kó wọn dálẹ̀, wọ́n sanwó, wọn ò sanwó, kò kàn sáyè wá kọ́ńtàdì ìlísì ọmọ ọlọ́mọ. Wọ́n tó rìlíìsì owó tán, àtún sọ pé àrèjì ni èwo wa gan la fẹ́ mú ní gbogbo ẹ̀.
Àbí o, wọ́n tún parọ́ parí ẹ́ńjìnì.
Àbí wọ́n tún pariwo parí jí ni ó tẹ̀ wá jáde jí ọ̀jáde jí ẹni tí ọmọ pé wọ́n ti pọ̀ kó òun sọ̀hún kẹ́jẹ̀ sánú rẹ̀, òun náà ẹni fẹ́ máa fi plé kiri. So iná fi jẹ́ pé àwa yìí ti gangan, kọ́lọ́n kó ṣàánú wa.
Àmín, àmín.
So kọ́lọ́n kó ṣàánú wa ni.
Àmín.
Tẹ́rí lórí ọ̀rọ̀ yẹn, àwọn tọ̀sùn yẹn, tẹ́ bá rí nígbà tí wọ́n lọ bí òkú sẹ́kẹ́tìrì APC níjọ́ Sátọ̀dé.
APC.
Sẹ́kẹ́tìrì APC ní Senator Ajíbọ́lá Bàṣírù. Former senator nìyẹn náà, ó ti lọ́dún 4, ó ti lọ almost 12 years National Assembly o. Tẹ́rí ẹ rí i pé gbogbo wọn àti gómìnà Ọ̀ṣun, gómìnà Èkó, gómìnà Ògùn State, Dàpọ̀ Abíọ́dún, all of them. Wọ́n ti kí ni wọ́n dì mọ́ra wọn. Tán bá dẹ̀ di pé wọ́n fẹ́ bára wọn jà, tán fẹ́ mú àwọn tó máa gba títí tí àwọn ní 5,000 àbí 3,000 naira yẹn, àwọn yẹn, àwọn ni wọ́n ká dalé lọ́wọ́. Ṣùgbọ́n gbòó di pé ká gbé mọ́tò gidi wá sóde, wọn ò lè gbé mọ́tò gidi fún àwọn kan gbé. Kọ́lọ́hún kó ṣàánú ni, kọ́lọ́hún kó má jẹ́ kéèyàn gọ̀ kéèyàn tó gbọ́n òun ni. Àtẹni tó pẹ́ ẹ̀ ní candidate APC, àtẹni tó pẹ́ ẹ̀ ní candidate PDP, at the end of the day wọ́n á pàdé ara wọn. Ọ̀yọ́ ti tẹ́ à ń wò wẹ́rẹ́wẹ́rẹ́ yẹn, kàǹtí ò ti bẹ̀rẹ̀ fine, but a sì lè sọ ohun tí ò ní sàfẹ́ sí ilé iṣẹ́ tá à ń ta pè sí àtàwa náà tá à ń sọ̀rọ̀. Ṣùgbọ́n gbà wọ́n ti rí pé ẹni tó fẹ́ jáde London court, tọ́lọ́run fi gbàdúrà pé àdàwà tí wọ́n pé yóò bọ̀ sí náà bọ̀ ẹ̀mọ̀ ohun tọ́lọ́run bá dìjẹ́, tọ́lọ́run sì fi hàn yẹn tán pátápátá pẹ̀lú kí yẹn máa sọ pé báyìí ni ó ṣe rí. Tọ́lọ́run Ọlọ́run ò fi pè sí.
Bẹ́ẹ̀ni.
But nígbà tí bọ́ sí ìsìn àlè máa dárúkọ rẹ̀ pé òun ni òun sì ní Ọlọ́run ó jẹ́ kó jẹ́ sí lọ.
Àmín.
Nígbà wọn ti di pé kì í sara àwọn kò ní kádà lẹ́nibọ̀dì lọ́wọ́. Ẹni táwọn bá dẹ̀ kádà lé lọ́wọ́ yóò tó àṣírí ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Òun ló fi ni wọ́n fi ń ṣe ní kú tó pa ládìrí ẹ̀ gbọ́dọ̀ pé léwúrẹ́.
Ewu bẹ́ẹ̀ni.
Ọlọ́run sì jẹ̀dá lọ gbogbo ọ̀nà tí wọ́n sán pé kò fi ní gbé tíkẹ́ẹ̀tì ní bọ́ sí lọ́wọ́, wọ́n ti ó ti Ọlọ́run ọ̀gbà fún ó ti bọ́ sí lọ́wọ́.
Ó ti bọ́ sí lọ́wọ́, bẹ́ẹ̀ni.
Gbogbo ọ̀nà yóò tí wọ́n bá dẹ̀ wá fẹ́ tán náà tí ò tún fi ní di gọ́fúnà, Ọlọ́run mọ̀ bí ó ti ṣe yanjú àárín yẹn náà. Tó nígbà òun lọ́rọ̀ wọn, àwọn èèyàn wa tó wá ń gọra wọn lé wọn lọ́wọ́ tí wọ́n ń gbà òkè à ń bọ̀, òun ló fẹ́ ṣe gọ́fúnà ẹ̀ẹ́dì tó wà mí Adélékè, òun náà ló fẹ́ ṣe. Ẹ wá rí wọn lóde tí wọ́n lé rí wọn lóde láti jẹta ẹ̀kọ́ yẹn kó máa gbé wọn sí pé ṣé ẹ máa gbé wọn sí pé bọ̀ tó bá ti di ọyẹ next week tó fẹ́ lọ kàtẹ́ ìdíṣẹ́mù yẹn náà wọ́n tún kàdà yìí lọ. Ẹ bá ẹ̀yẹ wo ní last week tí IG Tó lọ government house. Yẹ́nì pé àìjì yẹn kọ́ lóun kó bá kó máa bá rẹ̀ lọ́wọ́ ni kó lóun kọ́ mọ́ sí. Ẹ kó tójú abẹ́ǹkó lówájú gómìnà Adeleke.
Bẹ́ẹ̀ni.
Ó ní àwọn the most dangerous criminal táwọn ń wá, government house ló ń gbé.
Ó sọ bẹ́ẹ̀ ni.
Kí nígbà tí gómìnà sọ ń kọ́ IG lọ bẹ̀ náà. Ẹ ó sọ ní sojú gómìnà báyìí, ó ní the dangerous criminal táwọn ń wá lọ́sùn state tó yẹ kóun ló ní ìdí à ń parẹ́ ni. Ó ní government house ló ń gbé. Commissioner of police sọ fún un báyìí, àwọn dẹ̀ ti ṣiṣẹ́, àwọn débẹ̀ pé government house ló ń gbé. Gómìnà orí mi tiẹ̀ wọ́n fáwọn láì láti wá. Nígbà tá Adeleke yóò sọ̀rọ̀ nǹkan ọmọ ọgbọ́n, ó ní kódà kó bá jọmọ òun gan ni òun rí ẹ bá mi béèrè lọ́wọ́ rẹ̀ àyè bọ̀bọ̀ gẹ́gẹ́ bí ọmọ ẹ̀wò lọ́wọ́ Nàìjíríà.
Ọmọ ẹ̀ ló wà Nàìjíríà.
Ọmọ ẹ̀wò ló wà Nàìjíríà. Kí n ṣọ́ọ̀kì yín bá kan intelligently, Davido tẹ́ ń wò yẹn, wọ́n ló wà lára àwọn tó ń sponsor èwo ni program tí Ṣèyí Tinubu ń ṣe yìí, ẹ̀ kílẹ̀ èyí tó ń dálẹ̀.
City Boys.
City Boy. Ẹ máa wo tẹ̀lé pé àwọn ìlú yẹn wọ́n tó ń ṣe o. Wọ́n wà ní Amẹ́ríkà, òun sponsor ni because bàbá yóò ti Adeleke yóò ti pè é náà, ń kúrò yóò ti pè é náà pé aláyé torí máa lọ Àbújá yẹn bá màmá bá wọn jà o. If not, wọ́n má bàa bí ìjẹ́mọ́ wa lọ́wọ́ o. Kò sí ohun tó wà ń bẹ nìyẹn. Ohun tó ń dun àwọn yẹn wa lọ́yọ̀ náà nìyẹn. Nígbà wọn ti rí direction tí ọmọ ọgbọ́n lọ fi ṣe lẹ́jọ́ ní àwọn náà sọ bẹ́ẹ̀, á máa bá wọn pè é bẹ́ẹ̀. Tí wọn orí wọn tí ò pé yẹn, orí wọn tí ò pé yẹn, wọ́n mọ̀ yẹn pé àgọ́ di ọgbọ́n pẹ̀lú gbọ́ Ọlọ́run tọ́lọ́ bá ní sọ àgọ́dọ́gbọ́n. Nígbà wọn ti rí pé orúkọ táwọn sọ yẹn, orúkọ yẹn gùn, ó ti ọmọ ọgbọ́n ti pa, ó ti mọ̀rin ara ẹ̀ rìn. Ọ̀rọ̀ ibi táwọn fojú sí ọ̀nà ọgbà bẹ̀ náà ti dà á ságídí pé ikú tó pẹ̀lẹ́dì Eléyìí máa mọ̀ pé ọlọ́yìn máa mọ̀ bí ó ti pèlè wúrẹ́ àwọn.
Kò gbọ́dọ̀ pẹ̀lẹ́ wúrẹ́.
So òun ní pé káwọn èèyàn wá jọ nítorí Ọlọ́run bí wọ́n lu ọpọlọ wọn. It's not by force, it's not by force. Ẹni bá ti mọ̀ pé ò pè wá, kò pè ní bàbá táwọn tó pè ó, Ọlọ́run gan máa tánú wa, but àìsẹ́gun tó da tọ́lọ́run fẹ́ ló ń kó ìyàjẹ́ púpọ̀ wa ní Nàìjíríà. Kọ́lọ́run má fi ìyà jẹ wá.
Àmín.
Ìyẹn bẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ àwọn ará Ọ̀ṣun. Ṣe rí ọ̀rọ̀ tí Alájà Sàdáwà àti Alájì Kọ̀lẹ́ńdà ìlàwọ̀, òun ò la kò ní time tá a fẹ́ lò lórí ẹ̀.
Àbí.
Kò ní time tá a fẹ́ lò lórí ẹ̀. Tí ì bá ṣe àwa boys torí wa ò pé láwọn lọ́wọ́ yìí, àwọn boys torí wọn ò pé. Bẹ́ẹ̀ bá jó ńlá káyé tẹ́lẹ̀tẹ́lẹ̀, kò sí ẹni tó bá ti bímọ fún yẹn ní fúnra gidi àti ẹni yẹn fẹ́ máa sọ nípa ẹ̀ ń gbòòrò. Lẹ́yìn kẹ́yìn mẹ́ǹtẹ́ jáde jáde náà ni à ń jà àjà ni àjàmọ́ àjàmọ́ náà ni.
Àbí o.
Tó là wá. Bọ̀tọ́ ẹ bá àwọn boys ní ẹ̀jẹ̀ jáde, àwọn tó ń pera wa ẹ tó ń pera wọn ní yẹ̀yẹ́ bíríìtì yìí. Ẹ bá rí pọ́tọ̀ ní tí bàbá ọba máa lọ sọ ní tẹ́jú gbèdéke, ọ̀tọ̀ dẹnu dára jáde bàbá máa lọ sọ ní tẹ́jú gbèdéke. Bọ̀tẹ́ ẹ̀ wọ́n ti fọgbọ́n ṣe ìyẹn ló yẹ káwa boys ká kọ́ lára wọn pé àwọn ilé ìyá ṣe èèyàn làwọn náà wọ́n fi máa tọ́lìkì pé ẹ understand.
Bẹ́ẹ̀ni.
So ẹ̀gbọ́n ní tọ́lọ́run dẹ̀ mú sọ́dọ̀, kọ́lọ́run kó ṣe àforíjì kọ́lọ́run bá rọ́ ìdílé torí àwọn jẹ tó ń gbìyànjú díẹ̀ yàtọ̀ fáwọn tí ń kàn ń sọ tẹ́ pé tí wọ́n bá fẹ̀sìn tàn wálé ni pé gbogbo ẹbọ àbá àwọn ti kú kìnní kan àbá àwọn ti kú.
Àmín, àmín, àmín. Àmín.
Ṣé ẹni tí wọ́n lọ fún lóyè, ṣé òun ṣé Kírísítẹ́nì ní ṣe ni àbẹ́bọ ní ṣe?
Àbí o.
Èmi mo like bọ̀bọ́ yẹn o náà dá kápá o, ṣùgbọ́n nígbà táwọn fẹ́ fún lóyè sí, ọ̀rọ̀ ẹ̀sìn ò débẹ̀ mọ́ o.
Àbí bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n nígbà tó bá di bí pé àwọn báyìí ló ń wà, àwọn tó bá di bí pé àwọn báyìí ló ń wà fúnfún báyìí, ẹ̀ nítorí pé wọ́n jẹ́ lẹ́sìn yìí, wọn ò lè wọnú ìlú tí. Tó gbogbo àwọn nǹkan yẹn náà ló yẹ kí kálukú máa kẹ̀ fojú wò pé á kí ló dé ká ṣe báyìí náà? Ẹ jẹ́ ká tún lè dé kí ló dáa ni. Tábà bá dínú bá dídá, kí ló ń kàn sẹ́yìn níbọ̀ pẹ̀lú tí ló bá dáa àwọn ẹ̀yà ìjọba ẹ̀ lọ ṣọ́ọ̀ṣì. Kọ́ńtà tí wọ́n ti lábàá yẹn ló ń di káńtù àtàlásù Sunday Sunday. Wọ́n tún kó wọn lẹ̀ tán gan sẹ́ẹ̀. Ebi yàrá yàrá lòun nípa òun olùkó wọn ti lè ṣe pẹ́ńpà kankan wọ́n.
Network.
Kan kókó kókó wa. Kọ́lọ́n kó dẹ̀ rọ bàbá wa ní ọ̀gbìn.
Àmín, àmín.
Ẹ̀rí lọ́rọ̀ lórí ọ̀rọ̀ tí wọ́n ti lọ sí ọ̀rọ̀ tí gọ́ọ̀mẹ̀ntì màjá kí n lọ sí bí Joy Ajaero, Labour president tàbí kí ló ń ṣe. Kò sí ohun tí ò jáde onígbàgbọ́ sáwọn olórí wa mọ́ Nàìjíríà.
Ẹ̀fẹ́ ti pọ̀ jù ní. Ìkọ́ nígbà tẹ bá sọ pé ṣé olórí mi, àwọn lídà wa wà ní Nàìjíríà bí wọ́n bọ́rọ̀ wọn dé. Tí wọ́n bá sọ pé good morning, àwọn èèyàn dẹ̀ tún máa lọ wo táìmù tó wà lọ́wọ́ wọn yẹn. Wọ́n ti mọ̀ pé 6 or 6:30 ni o. Wọ́n á tẹ̀ tún máa lọ wò ta. Ẹ̀yà nígbà tí mo kí good morning tẹ́lẹ̀ ní táìmù lọ́wọ́ tẹ wo táìmù tẹ̀lé 7 a.m. Tẹ̀sán wọ́n á ṣẹ̀ṣẹ̀ dìde lẹ̀ tẹ̀ wù ta. Kí lẹ fẹ́ lọ pọ̀ fáàbù ta? Táìmù ọwọ́ yìí ni ò correct ni àdébí tí mo sọ fún yín pé good morning ni mo ní mò ń ṣe. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ àwọn olórí wa. Wọ́n ti mọ̀ àwọn èèyàn nígbàgbọ́ tẹ́lẹ̀ púpọ̀ wọn mọ́. Nígbà tó bá tọ́ ní ìsìn báyìí kẹ́kọ̀ọ́ báyìí wọ́n ti lọ báyìí.
Network. Àti drop it. Àti drop it. What's your last caller? Hello.
Hello.
Ah, Ọ̀túnba the last caller. Ọ̀túnba yan yan ya.
Alhaji.
Chin chin gan. Chin chin yan yan. Chin chin yan yan. Chin yan yan. Yan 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 yan.
Alhaji, ṣe lọ China ìgbọ́n lẹ́ di China.
Ah, ẹ pé yan yan tu yẹn.
Ẹ
Yan yan tu yẹn fẹ́ jọ chin chin yan yan yan. Mo kàn fẹ́ bàjẹ́ kí n sa yan yan ni kí n wá fi chin yan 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 ya tún chin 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 chin.
ẹ bọ̀ ẹ ṣe wá mọ̀ pé kò ẹ ti mọ̀ pé kò sí bẹ́ẹ̀ lè sọ, mo ṣì máa láìkẹ́. Mọ́ kí
Ẹ káàbọ̀ sórí ètò.
ẹ kú iṣẹ́, ẹ a kú ètò ayé gbẹ̀ngbẹ̀.
Àwa.
Mo kì í yín o, ẹ káàbọ̀ sà.
Ẹ kú iṣẹ́.
Yes sir.
A kú ètò.
Àmì àmì àwọn ni sà.
Ẹ kú kó ba lè dá.
Àmì sà wà ní sà.
Kó ba lè dá náà ní gbogbo wa ń ṣe.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Now, mo fi opportunity mo fi kí Ginger Mama, mo fi kí wọn. Wọ́n á ṣe dáadáa. Wọ́n ti ń ṣe dáadáa tẹ́lẹ̀, wọ́n á tún continue láti máa ṣe dáadáa.
Àmín àmín.
Àmì àmì àmì.
Allah á fàlùbáríkà sí gbogbo nǹkan tó bá máa ṣẹlẹ̀ moving forward.
Àmì.
So gbogbo àwa, ẹ mọ̀ pé Ginger, ẹ mọ̀ pé July ni wọ́n.
Bẹ́ẹ̀ ni, first.
Bẹ́ẹ̀ni.
Ayé kò tọ́.
11.
July ni wọ́n.
Ẹ̀yin 22.
Èmi ní Alhaji, ẹ ti smart jù.
Ẹ bá ti yá àpè tán, ẹ yá fowó gbogbo pátí ọ̀túnla. Ẹ bá ti ń dúrọ́pù owó pátí ọ̀túnla, ẹ yá fílẹ̀. Àbáyé ayé gbẹ̀ngbẹ̀
Ẹ
Bẹ́ẹ̀ni.
abẹ́ ìgbàgbé kínní ọ̀túnba ni 22.
Bẹ́ẹ̀ni. Yẹ́ẹ́ tù.
Ẹ níyàn yàn ya ya yún ya ya yún yún ya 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 ya.
Mo ṣe gbogbo lè ni mo kí.
Gbogbo lè kí yín.
Gbogbo lè ni mo kí láì fẹ́ nǹkan lẹ̀.
Gbogbo lè kí yín.
Màmá Èkìtì, oh, yanyan one, everybody ni mo kí. Ṣe rí situation Nàìjíríà yẹn, èèyàn kàn máa máa gbàdúrà ni.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ yẹn ti kọjá àdúrà ńgbà mí gan ṣe. Because a mọ̀ nǹkan tó jẹ́ ká ṣe.
Bẹ́ẹ̀ni.
Àwọn èèyàn mọ̀ọ́mọ̀ máa ṣe kínní yẹn. Kò ń ṣe Aláàjì, kò ń gbogbo nǹkan tá à ń sọ yìí kò ń ṣe rocket science. Kò ń ṣe nǹkan téèyàn ní láti kàwé lé lórí. Kò ń ṣe nǹkan tẹ bá fún mi lówó pé kí n lọ ṣiṣẹ́, ṣèbó jẹ́ kí n ṣiṣẹ́ ni.
Bẹ́ẹ̀ni.
Tó bá yẹ pé gbà tẹ fún mi lówó, owó yẹn mo wá lọ tọ́jú ẹ̀, mi ò fi níwúlò fáwọn èèyàn. It just does not make any sense. Àwọn èèyàn ò kọ̀ gbọ́n ni. I get àwọn èèyàn fẹ́ gọ̀, wọ́n lè continue láti máa gọ̀ lọ. Because when it comes to tó bá di pé ká sòótọ́ ọ̀rọ̀, ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Ṣé ojú àwọn èèyàn fọ́ wọn mọ̀ pé Sowore ló jẹ́ kó Sowore ẹ ti ẹ̀ help Sowore, how about that?
Selfishness ló ń pa wá nínú ìlú yẹn. Ìmọ̀tara ẹni kìíní nìkan. Téèyàn bá aláàjì ṣe jẹ́jẹ́jẹ́jẹ́ mi mo jókòó báyìí sí ṣe bí tí mo ń bá yín sọ̀rọ̀ ẹ̀sìn, tó bá pè mí wà láì tara mo tó sọ, tó bá pè mí pé kí wọ́n á jẹ anything ní Nàìjíríà, wà láì mi ò ní jẹ́. Tí wọn kọ́ mo ti máa sọ fún yín tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Nítorí wípé àwọn èèyàn tó ó lè wọ́n bílíkì wọ́n bíà ní gbogbo everybody. Tí ó bá yẹ kí wọ́n bílíkì everybody ni, ṣó jẹ́ kéèyàn máa solicit láti wà ní posting? Ó jẹ́ kó rí, ọ máa rí nǹkan lára èèyàn ni. Ó jẹ́ kó rí attribute lára èèyàn pé, ah, ìwọ yìí ó ní good fún ọ máa ń bèèyàn post. Nǹkan téèyàn máa ń sá fún ni post. Ṣe tí nítorí àwọn ṣe rí intention oníkálukú yàtọ̀.
Bẹ́ẹ̀ni.
Intention irú èmi báyìí sí, mi ò lè jẹ́, because àwọn tó bá fi mí síbẹ̀, àwọn náà ló máa pa mí. Because tẹ bá ní pé ká máa ṣe nǹkan tí ò dáa, máa sọ pé irọ́ o. Ó jẹ èèyàn máa ń sá fún kù ni. Mo kọ̀ pé kí n contribute sórí ètò náà.
Bẹ́ẹ̀ni.
Ó lè everybody, ó lè ní gbogbo wọn. Mi ò ní purọ́ fún yín, opinion tọ̀dọ̀ tèmi nìkan tí mo sọ yẹn. Èèyàn tó bá fẹ́ ṣe tòótọ́ gbogbo, wọ́n máa fipò bèèyàn ni. Èèyàn yẹn tún máa jáyà ìgbà ṣé mo lè ṣe kínní. Ẹ wo gbogbo nǹkan àkọ́ tí ìsọtòótọ́ fún ara ni o. Gbogbo àwọn ọmọ tó kó tó jíta ṣẹ́rí gọ́vnà Ọ̀yọ́ yẹn, mi ò mọ̀ rí, bọ̀ kò rán pẹ̀lú nǹkan tó sọ. Ìgbà tó sọ pé kí ó lè ní gbogbo wọn, ìgbà tó sọ ẹ jọ investigation, mo ní kẹ investigate kìíní kan. Báwo ni ẹ ṣe lè di issue? Ṣèbí yàn tó bá aláàjì kálẹ̀ fowó síbi kan sìn tí mo wá lọ mu, ṣe wọn pé èmi tí mo mówó yín, èmi lẹ̀gún máa bà.
Bẹ́ẹ̀ni.
Nítorí pé èmi ni mo mówó yín. Ẹ gbà tó sọ pé kọ́ investigate, tí ó máa ń ṣọlẹ̀ everybody, gbogbo àwọn mínísítà, tí ó bá ń ṣọlẹ̀, kí ló wà nínú pé kọ́ investigate? Ẹ jẹ́ ká sọ tòótọ́ síbi tọ́. Èèyàn sọ pé kẹ́ investigate, go and investigate. Ẹ jẹ́ ká rí ìdí kíní gangan, kí ló ṣẹlẹ̀ gangan. Ìgbà míì ò tọ́wọ̀ kọ̀ kì í fẹ́ kéèyàn sọ kí ló ṣẹlẹ̀ gangan. Ẹ jẹ́ ká wò ó náà. Again, mo tún sọ, mi ò mọ gọ́vnà yẹn rí o, kò ń ṣèyàn mi bọ̀, kò lé nínú kéèyàn sọ pé ẹ jẹ́ ká ṣe investigation náà. Tí ó bá ń ṣe pé olè, tí ó bá ń ṣe pé corruption, ṣé kò jẹ́ kó ṣe investigation kìíní yẹn ni? Ẹ jẹ́ ká sọ tòótọ́ ọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà dà. Tó bá jẹ́ ọmọ tọ̀dọ̀ tèmi ló wà nínú ibẹ̀ yẹn, ṣé wọ́n ò ní ṣe investigation? Tó bá jọmọ yín aláàjì ló lọ gbé fún more than close to 2 months, ṣé wọ́n ò ní ṣe investigation? Selfishness ní gbogbo kìíní yìí. Ẹ wo aláfa ká ṣe gbogbo nǹkan tá a bá ṣe jọ.
Àmín.
So ẹ ṣe, ẹ kú ètò.
Ẹ ṣeun gan, Ọ̀túnba.
I'm very very happy pé mo wà privilege láti wọlé lé.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Bẹ́ẹ̀ bá ti ń drop call yín báyìí, Aláti party ọ̀tún la kó sì mọ wọlé, ká sì mọ kéde ẹ̀ báyìí báyìí gbẹ̀ngbẹ̀. Mo ti ń sọ fọ́tún bàbá yìí.
Ọ̀túnba gbogbo QH Yányán kejì.
Bí wọ́n bá ti ń drop. Afẹ́ ẹ̀ ní yanyanyanyanyanyan.
No, yányán tù ní kejì ní àlọ́ China.
Ó bá ti wọlé.
Aláàjì, ẹ máa rí mi títí títí ọ̀la.
Ok, party kọ̀ọ̀la náà fẹ́ fi ṣe, party kọ̀ọ̀la lọ́tún bá fẹ́ fi ṣe ọ̀dà 22 lọ́tún bá ẹ ṣe wọ́n tó bá.
Ẹ ṣe tẹ́ bá a dá sétò, ẹ ṣeun.
Ẹ ṣe tẹ́ dá ṣètò ayé gbẹ̀ngbẹ̀.
No.
Ẹ káàbọ̀. Ah, mo tún fẹ́ lé.
Tẹ́ bá ti kí mi, màá kí yín, Aláàjì.
Ah, ẹ dákun, ẹ já máa lọ ilé, ètò ti parí méjèèjì.
Aláàjì, ẹja kíra ká tó máa lọ.
Àyọ àti parí méjèèjì. Èmi ẹ̀yin ará lé à ń lọ òdìbò ṣe wá fún yàrá káwọn fà yàrá wa òdìbò ṣe ọ̀dọ̀ àárọ̀ ẹ ṣe wọ̀.
A kì í dágbére bá Aláàjì.
Ah, bá ti dá tó ní.
Aláàjì, Aláàjì, ẹ jẹ́ ká dágbére in a professional way.
Ah, ẹ jẹ́ àdó tamatio tamatio.
Ó máa ń dùn mọ́ mi tá a bá dágbére dáadáa.
Kò lè dùn mẹ́mi tó ní kíní amatio lèmi láìkì.
Aláàjì. Ọ̀dà, a kí gbogbo ilé pé ẹ ṣé o. Gbogbo ẹ̀yin tẹ́tẹ́ bá dá sétò, yálà ètò alákọ̀ọ́kọ́ ní àtẹlẹ́ kejì, àkí pé ẹ ṣé. Àwọn àpapọ̀ àbí àkí màmá wa o, lọ́lí màmá, pé ẹ kú náwó, ẹ kú nára o. Ọlọ́ọ̀bà òkè yóò parí àjò yín mọ́ padà sí ibùgbé yín o. Ohun tẹ́lẹ̀ ṣe nílé náà, ẹ̀ ní kábàámọ̀ o.
Àmín.
Láṣẹ Elédùmarè. Òkú ó mú oore o. Báwọn àwọn ẹlẹ́sìn àwa mùsùlùmí bá ṣe máa ń ṣàdúrà lágbọ̀rọ̀ Ọlọ́run, kọlọ́ba tẹ́wọ̀n mọ̀ sí afẹ́fẹ́ rere. A kí gbogbo wa pátápátá pé ẹ kú ìfẹ́ tí ẹni sí iléeṣẹ́ QH Radio, ẹ kú ìfẹ́ tí ẹni sí gbogbo wa pátápátá o. Lẹ́ẹ̀kan sí, a kí ọ̀túnba wa, ọ̀túnba QH Radio, pé wọ́n kú ìpalẹ̀mọ́ birthday wọn.
Ọ̀túnba yanyanyanyanya.
Ọ̀túnba July bàtà ti sọ pé Alhaji ẹ̀mẹ́ pé July ní lọ́dún àti Àmọ́ ń lọ, Alhaji ń dáhùn pé first.
Mo ní first. Ẹlẹ́gbọ́n àgbà, mo ní second.
pé ẹlẹ́gbàgbà ẹ sọ date so àti wọn tán mọ̀rọ̀ lọ. Àwa ń kí wọn in advance pé okú ọjọ́ ìbí, Ọlọ́run ọba òkè yóò pa àwọn ọmọ ọ̀pọ̀lọpọ̀ ọdún ni wọ́n ṣe lórílẹ̀ ìpè wọn ní masari ọmọ o, wọn ní masari ìyàwó, gbogbo tó ń dùn mọ́ wọn nú èṣù oníbàjẹ́ wọn.
Àmín.
Ìlú ibi tán wà náà, wọn ní rákòbá lẹ́nu iṣẹ́ o, wọn ní rákòbá nínú ìrìn àjò wọn láṣẹ Èdùmàrè. Apá abílà mọ̀ gbà lọlé lórúkọ mi Bímbọ́ Lágbàjú tí wọ́n tẹ̀ ń pè ní ayé bọ̀bọ̀, tálájì máa ń pè ní ayé gbẹ̀ngbẹ̀, lórúkọ Alhaji Quadri.
Ó dàárọ̀ o.
Alhaji gbogbo Ìbàdàn.
Hey. QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.